Ní kámọ̀rọ́jú ìmúníkà ìnújì ìmúníkà kò jẹ́ agbóòrùn rẹ̀ show to you without care. I will forget everything. Àjègbodò ni wọ́n wá ní kúrà, irọ́ ni wọ́n pa, wọn ò fẹ́ ní fẹ́rẹ̀. Ìtúká, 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 divorce, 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 ìtúká, ìtúká, divorce, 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 ìtúká, ìtúká. Ìyàwó agbẹ́mọ́jà òsì, àjàmọ́ parí lọ́lọ́run ò fẹ́. Rántí, this is not how we started. Ah, rántí, kò ń ṣọba ìbẹ̀rẹ̀ lèyí o. Divorce, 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 ìtúká, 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 divorce, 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 ìtúká, ìtúká, divorce, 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 ìtúká, ìtúká, ìtúká. Kámọ̀rọ́jú ìmúníkà ìnújì ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí. All the love, everything I show to you. I can't just believe you can't do this to me. Yeah.
Daddy! Daddy! Mommy! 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 Oh, I'm doomed. I'm doomed. Daddy! Daddy! Ta ló wà lé? Ah, ẹ gbà mí! Mommy! Daddy! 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 Ah, I'm doomed. Daddy! Daddy! Oh, who did this to my father? Who did this to my father? Daddy! Mommy! Mommy!
Miss Faye, these people don't have the right to put laws into their hands. And wọ́n dẹ̀ ní ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún mi láyè kí n ṣiṣẹ́ mi.
The law, I understand it totally. Ọ̀rọ̀ yín yé mi. Tẹ́ bá rántí pé the last time dájọ́ sọ̀rọ̀, a ti conclude pé a máa ṣe case, but mo láti run it through màámi pé àwọn tó pa àwọn parents mi wọ́n ní lọ scot free, but mama was of the opinion wípé àwọn ò fẹ́ kí n ṣẹjọ́. Reason tí mo ṣe ní ẹ wá kẹ́ wá bá mi lọ́fíìsì yẹn, mo ní káwọn náà wà mí báyìí, bóyá táwọn bá tún ṣàlàyé fún yín better, ẹ máa understand, because you keep convincing me to go ahead with the case, but mami has a different opinion entirely. So mama, àwọn lọ́ọ̀yà wa nìyẹn.
Àǹtí lọ́ọ̀yà, ayé rẹ̀ adá ò ní ṣiṣẹ́ ṣe sórí ní kòríta bídè mẹ́sẹ̀jọ́ o. Ká ní pé bàbá rẹ̀ gbọ́ tèmi ni ẹnì kúkú ó kú yìí, máa bọ̀ fà, máa bọ̀ ṣẹjọ́, máa jẹ́wọ́ hàn, máa jẹ́ ká máa mọ ètò náà ṣe pa ń mọ́ pọ̀ nísìn kí n tún wí kíyè náà tó máa ṣẹjọ́. Olóògùn náà kan gbọ́dọ̀ rìn létí omi yèsì ló kù mí kú. Ọlọ́mọdé ń sunkún ọmọ, ọlọ́mọdé ń sunfọ̀ alẹ́.
Màámi, kankan ò lè ṣe mí, kò sẹ́ni tó máa pa mí lágbára Ọlọ́run. Ṣe ti gbọ́n sí lọ́ọ̀yà.
Mẹ́sẹ̀jọ́ o ní kòríta bídè ẹ̀fàwé ẹjọ́ ya, ẹ jẹ́ ká fi gbogbo gbogbo lọ́lọ́run lọ́wọ́. Ìdájọ́ Ọlọ́run ju tèèyàn lọ o, àbí kílẹ̀ tí mo wí?
Ah, mama, ordinarily àwọn people yìí, ó yẹ kí wọ́n kojú òfin ni, but nǹkan tẹ̀lé wá sọ pé ẹ fẹ́ ẹ kò sí nǹkan tí mo fẹ́ ṣe, but kò yẹ kí wọ́n kọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí wọ́n kojú òfin.
Yeah, they should be brought to book.
Lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni, kò yẹ ká kàn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ fòfin sílẹ̀.
Let it go. Ọlọ́run á ṣèdájọ́ when the time is right. So about the property tí a sọ yẹn, ẹ ká lọ sọ yẹn ní. Mami, ẹ wò, ṣé máa wá lọ sí restaurant ọ́fíìsì kẹ́ jẹun náà? So màá yẹ̀mí náà ń bọ̀ bẹ́ẹ̀ sìn, ṣe ti bọ̀.
O ṣé o lọ́ọ̀yà, o ṣé ọkọ mi.
But irú ọmọ wo ló fẹ́ yànà? How many times did I tell you not to be in play with those neighbors? Eh?
I'm sorry.
Don't tell me you are sorry. Ọjọ́ tí n bá tún rí ẹ kò ṣeré pẹ̀lú wọn. You see what I will do for you.
Hello, baby. Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀ jàre, ẹ kú àṣàrò.
How are you, my daughter? Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀?
Mo ti sọ fún kó má máa bá àwọn ọmọ neighbor yẹn ṣeré, mo yẹ kó àwọn ti pọ̀ jù.
Ṣé ma take it easy? Darling, I have good news for you. For us. Ah! At last, mo láyọ̀ láti sọ fún ẹ pé mo ti ríṣẹ́.
Wow! Ah, really?
Yes.
Ah, thank God o.
Ọlọ́run ṣeun o. In fact, ìyanu ńlá gidi ló ṣẹlẹ̀ sí mi lónìí. Ọ̀rẹ́ mi kan wà tí ó jẹ́ kí mi àti ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tá a pàdé of recent, mi mọ̀ bóyá mo rántí sọ fún ẹ. So wá ní kí wọ́n bá òun ní company daddy òun. So ìgbà tí mo máa débẹ̀, could you believe pé ó ní kí n resume as manager company daddy ẹ̀ níjọ́ Monday?
Ah, Ọlọ́run ò ṣe o.
Ah, I swear I can't believe it. Ah, àṣé gbogbo àdúrà wa tá ń gbà látijọ́, àṣàdúrà wa ń gbà. Aṣọ náà wọn bí tọ́lọ́run bá fi ń bá wa dì ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Baby, I'm so so happy.
Olúwa ṣeun o.
Ah, in fact, kò kí n ṣe nǹkan kékeré.
Ah.
Good day, everyone. Okay, just a short meeting we're having now. I will not be taking your time at all. Mo kàn fẹ́ prepare mind wa sílẹ̀ ni pé àwọn ní new staff in the person of Mr. Olawale Banjoko is going to be taking the post of the MD. So, mo fẹ́ kí gbogbo wa ká prepare. Mo kàn fẹ́ mú wá fún yín, mo fẹ́ kẹ́ ti mọ̀ wípé a ní new staff and he will be resuming anytime from now. I want all of you to be at your best behavior. Mi ò fẹ́ kí anybody misbehave because ẹni tó bá misbehave, òun ni màá fi ṣe scapegoat. Tenure daddy ti kọjá àti gbogbo yín ṣe bó ṣe wù yín. Now I am in charge, and as such, I do not take any nonsense. Is that understood?
Yes, ma'am.
Thank you very much.
Látìgbà tí mo ti ń ṣiṣẹ́ bíbá yìí, mi hùwà kan àṣe mi ṣàṣemáṣe kankan. Ẹ jọ̀ọ́, ẹ má gba ìjẹ́ lẹ́nu mi. I'm doing my job perfectly, ma. Please, please, ma, don't sack me. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
No, not at all. No one is taking your job from you. You still have your job. You are only going to be assisting the new manager, okay? All right, so is that all?
Yes.
Thank you.
I'm doing my job. Kí lẹ́yìn wá ń dúró tẹ̀ wò ẹ bí wọ́n ní ká bẹ̀rẹ̀ ṣẹ́ yín.
Wá, kí ni wọ́n ṣe fún ọ̀gá? Òwe ńlá ló pa fún
A lè ní aṣẹ́ lálejò báyìí lólóòjì.
Ẹ wo mà, ọ̀rọ̀ àlejò kọ́ leléyìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ká mi lára ju ọ̀rọ̀ àlejò lọ. Ah, èyí má máa wo sister níwọ̀n. Kí lè imagine kí ọ̀gá dẹ́kọ̀ dédé gbé ẹni yìí wá kó sọ pé òun fẹ́ fi jẹ general manager lé wa lórí from nowhere. Ọ̀rọ̀ yìí ò ń ṣe nǹkan tó yẹ kẹ́kọ̀ọ́ lè fojú pẹrẹ mú o. Ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán o.
Ìyẹn Fèyí Kẹ́mi.
Bẹ́ẹ̀ ni mà. Ó ń yẹ èmi gan fún ara mi lẹ́nu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, ẹ má máa wọ̀rọ̀ yìí níwọ̀n.
Fèyí Kẹ́mi lọ gbé aláwòkù wá, ó ní kó wá sí general manager ilé iṣẹ́. Ẹ gbà mí, níbo ló ti rí aláwòkù?
Mo tiẹ̀ ṣúọ̀ dáadáa wípé oògùn ló fọgà, torí tí ò bá ṣoògùn ni a kò lè, bóyá ó kàwé o, bóyá kò kàwé o, kò sẹ́ni tó mọ̀. Ó wá mú wá pé yes, kó wá jẹ general manager ló wá. Ẹ má dákẹ́ o. Ìdí yẹn gan lèmi gan fi gbéra tí mo ní kí n wá sọ fún yín.
Ó ṣe ìyá mi, sórí good morning láàárọ̀ làbáyé, èmi ló máa kọ́kọ́ fojú rí. Ihun tó bá rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ á ṣàlàyé fún mi. Tómi ìjẹ́ kọ́mọ wá bá tiwa jẹ́ o. Ọmọ ẹgbẹ́ ni, ọmọ ẹni ni o.
Ó ṣe ìyá mi, ò ní dààmú.
Ẹ wò, ẹ jẹ́ kí èmi tètè máa lọ, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tó lọ́wọ́n bá bí ẹ má sọ fún pé mo wá ṣòfófó fún yín o. Ẹ jọ̀ọ́, torí tó bá mọ̀ wọ́n máa gbàjẹ́ lẹ́nu mi. Ẹ jọ̀ọ́, má gbàjẹ́ lẹ́nu mi.
Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu ẹ. Nígbà tí mi ò sọmọ kékeré, ṣé mo ṣẹ̀ṣẹ̀ dáyé ni? Kò lè mọ nǹkan kan. Ìyá mi, ò ṣe, ò ní dààmú. Ah, Ọlọ́run ò nífẹ̀ẹ́ ọ̀nà tiẹ̀ náà ò ní bàjẹ́. Fèyí Kẹ́mi.
Ẹ jẹ́ kí n máa lọ, kò ní kí sáré wá sọ fún yín ojú.
Ó dàbọ̀ ọkọ̀ ìyá mi. Fèyí Kẹ́mi, ẹ jọ̀ọ́, kí làwọn ọmọ ìfẹ́ sọ?
Ọmọ èmi, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́ nulẹ̀. Ẹ má gbà tẹ́ni tó wá ṣèké fún yín. Ṣẹ́yìn rò pé sister mi Fèyí lè ṣe bẹ́ẹ̀? Ẹ wò, advice tí màá fún yín, ẹ wá òtítọ́ ọ̀rọ̀, ẹ wá òdodo ọ̀rọ̀ kẹ́ tó jà.
Kò lè ṣe, wọ́n parọ́ mọ́ ni. Ẹ ń gbópò nù. Wọ́n lè yàn gbé èèyàn aláwọ̀ kan wá kó wá sí general manager lè ṣe oní kò lè ṣe. Ẹ ń gbọ́dọ̀ kan náà nìyí wà ní kò lè ṣe. Ọmọ yẹn ò lè parọ́ torí kò sọmọ burúkú.
Ẹ wò mọ́ mi, ẹ wò.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún.
Ẹ tó ní kẹ́ má jẹ́ kẹ́ni bọ́dì gbọ́.
Má jẹ́ kẹ́ni kankan gbọ́. Irúkirú ọbẹ̀ wọ òun nìyẹn, kò ní já wí.
Darling, 2 weeks tó ló fẹ́ lò yẹn ti pẹ́ jù. Ah, 2 weeks wà wá fún wálẹ̀ for 2 weeks, ó ti pọ̀ jù. Ah, ah.
Baby, má ẹ̀ka ya láìmoore o. Ṣé o mọ̀ pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ lé ayé? Ìgbà kan wà tí a máa ń complain pé ọkọ mi ò níṣẹ́, ọkọ mi ò rí bí gbà lọ, kò sí nǹkan tá a máa jẹ. Nísìnyí tọ́lọ́run ti wá ṣe àná owó ẹ̀ fún wa, tá a dẹ̀ ti ń rí bí gbà lọ lórí ọ̀rọ̀ iṣẹ́, má jẹ́ ká complain o. So 2 weeks ò pẹ́ jù. Ṣé o mọ̀ pé ebi ò mọ̀ pé nìkan ò yó, iṣẹ́ ajé ò dẹ̀ gbà bòjì. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọmọ tó bá mówó délé, òun níyàwó ẹ̀ máa yìn. Kò tẹ́ ṣe irúwọ́ tó like owó yìí. So baby, kó tó díjú ẹ̀ báyìí, kó tó là, mo ti lọ, mo ti dé.
Okay, alright, kí lẹ fẹ́ jẹ?
Anything tẹ́ bá ṣe fún wa la máa jẹ.
Alright, mo ń bọ̀.
Alright, darling.
Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run máa gbà mí o. Gbogbo nǹkan tí mo rí lẹ́nu ọjọ́ 3 nínú company yóò tójú sú mi o.
Kí ni nǹkan tó ń yẹ lẹ́nu? Ṣó lẹ plaster mọ́jú mi? So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò mọ̀ wá ní pé o ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń yẹ lẹ́nu.
Èwo ni ìbéèrè tó ń béèrè? Ọ̀gá gbé èèyàn wá jọ ọ̀gá lórí ọ̀gá wa, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ṣé yóò mọ̀ pé ó ń fẹ́ra wọn ni?
Ṣé ẹ̀yin ò fẹ́ mọ̀, ẹ fẹ́ mọ̀ anything tó ń ṣe? Ṣé gbogbo bá sùn síbì kan náà, ẹ fẹ́ kọrí síbì kan náà ni? Ṣé ẹ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀? Wọ́n mẹ́rù lẹ̀ fúnra wọn náà.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, kí ni ẹni tọ́gà gbé wá, kí ló ṣe fún yín?
Gbẹgbẹgbẹgbẹ sọ̀n, ta ló pẹ́ sọ̀rọ̀? Kí ló kọ junior star pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ta ló pè sọ̀rọ̀?
Ẹ wò, gbogbo ẹ sọ pé ẹ mọ̀ kankan. Àtìgbà tí bọ̀bọ̀ ẹ̀ ti wọnú company, mo ti mọ̀ bó ti ń tẹ̀lẹ̀ tó ń tẹ̀ mú ẹ̀mẹ́, mo ti mọ̀ pé kankan lọ. Àwọn wọlé tá, "Hey you, go down there. Hey you, stand up."
Kí ló ṣẹlẹ̀ níbà? Why the noise? Ẹ my office lẹ́wà ni. My friend, everybody should go back to the sea. Àwọn oníraka tí àti ọmọ kankan. Look at them, just look at them. Wọ́n sọ bí báyìí bí pé ilé ọjà náà wà. Stupid people. And you, make sure you bring the purchase order to my office, okay?
Fáìlì náà ni tí ojú fáìlì, gbé fáìlì wá, gbé fáìlì wá.
Nígbà tí mo rí 150 nínú àkáǹtì mi, ẹ̀rù bà mí. Mo ní 150K, ta ló jowó sàkáǹtì mi? Mi ì lẹ́ni tí ó lóun fẹ́ send owó. Mo tún wò pé àbáwọn báǹkì rẹ̀, torí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, tówó máa ń bọ́ sínú àkáǹtì, bó tẹ̀ ṣe pé ẹ̀ ní rí gbà kan tó fa nǹkan wọn yọ. Ìyẹn ló jẹ́ kí n pè é pé nǹkan báyìí máa ṣe sórí tó lọ́kọ ẹni báyìí. Ah, inú mi dùn ni. Ọlọ́run á máa wà pẹ̀lú ọkọ ẹ̀, ojú ò ní tì í. Ah, ọwọ́ ẹ̀ á máa ròkè, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín, àmín Jésù.
Inú mi dùn, kó bá ń kí o, kó bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Màá jíṣẹ́ fún un. Ẹ̀yin náà ṣèyàn bẹ́ẹ̀ màmí. Oúnjẹ ọmọ ni ẹ jẹ́ pẹ́ lórúkọ Jésù. Ah, tó bá nígbà tí mò ń wá bí wá gba gàrí, wá gbèlúbọ̀, wá bọbẹ̀. Tó bá yẹ pé sọ fún mi kí n kọ̀ sílẹ̀, ṣé wo eléyìí máa ṣẹlẹ̀? Ẹ̀yin náà ṣèyàn bẹ́ẹ̀ o.
Kó kọ́kọ́ ẹ̀, Ọlọ́run ò ní ṣe mí ní ìyá bẹ́ẹ̀ láyé mi.
Èmi ò ń ṣe ìyá kínní kọ́mọ kò ní ọkọ, èmi máa ń fìdí ọmọ rinlẹ̀ ńlé ọkọ ni. Ẹran kí là jẹ rí? Kí ni ò ṣẹlẹ̀ rí? Èmi tiẹ̀ máa ń fẹ́ kọ́kọ àtìyàwó bára wọn jìyà, wọ́n lè jọjọ ọ̀rọ̀ yẹn dọjọ́ alẹ́ ni. Èmi náà bá bàbá ẹ̀ jìyà, kọ́dọ̀ kó bá ń forí jì. Ó ní mo ṣe ń jẹ̀wọ̀n bọ ọ̀rọ̀ tí mo jẹ yìí, tí ò bá sí yẹn níbo ni mo fẹ́ wà léni. Ẹ́
Oúnjẹ ọmọ ni ẹ máa jẹ́ pẹ́ agbára Ọlọ́run.
àmì Ọlọ́run kò dẹ̀ máa ṣe jẹ́jẹ́, gbogbo ẹ̀ a máa dùn, a máa lárinrin lágbára Ọlọ́run. Ohun tí mo ní kó mú wá fún mi ńkọ́?
Ah, ó wà ní mọ́tò, máa ní kán kó bọ́lẹ̀ ńsìn. Kí lẹ nílé tá a máa jẹ?
Kó bá mi kó bọ́lẹ̀. Ẹ́ ìwọ sọ ohun tó fẹ́ jẹ, tẹ́mi ò bá ní mo jáde.
Kí lẹ nílé tá a máa jẹ?
Nígbà tí n ti rí 150 ni mo ti bọ́ sọ́jà, mo ti bẹ́ nǹkan jù sínú kínní. Ẹ̀fọ́ wà ṣé kí.
So, well, I don't even like talking about it because mo kàn realize pé sometimes I'm not just lucky. And tó bá ń wọ ẹni tó yẹ pé ó wà dedicated to relationships, ah, even my mere friends, they can tell you pé because I'm very emotional and I don't like, I like things happening. But ó kàn jẹ́ pé most people, mo máa get into wrong hands. No matter how much I dedicate my time, it's, I don't know, it's not a good experience.
So you mean you don't have a boyfriend? You don't have a fiancé? Like you don't have anyone in your life?
No, I don't. Actually, I broke up with my ex last month.
Really?
Yes. I caught him doing a thing with my friend, my very close friend.
Your friend?
Yes. This is a friend that I practically discuss my relationship, what's going on with me and my partner. Tí mi ò dẹ̀ mọ̀ pé ó ní lọ́kàn pé ó nífẹ̀ẹ́.
Anyway, the life is full of drama, so people are funny these days.
And other times you even get to like somebody, but due to something or situation in their lives, a máa dàbí pé ẹ̀yin lè dé tara yín, kò ní lè work.
And who is that person that you like or you love, you want to get close to?
Honestly, I don't know.
You don't even know why you don't want to talk about it.
I don't even know how to say it. So,
Okay, what I'm saying is, who is that person that you truly like that you want to get close to till the, you know? I hope it's not what I'm thinking. Said I hope it's not what I'm thinking.
And Wale, and there's a situation right now, and it's quite unfortunate pé this kind of situation not to warn me about it in the past. So, reason tí mo ṣe wò pé bá mo ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn lẹ̀. But first thing first, kọ́kọ́ ní lọ́kàn pé I'm not out here láti dálé ẹrú náà. Far from it. Because láti ìgbà tí mo ti pàdé ẹ̀, mo ti realize pé o ti níyàwó and you are legally married. So, mi ò fẹ́ kó rò pé mo fẹ́.
Okay, but can you just go straight to the point because what's in there about me already?
No, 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 no. You don't need to be afraid, okay?
Okay, fine.
I am pregnant.
Sorry, for who?
For you.
How?
Because actually the last time, mo ti miss period mi, so mo realize pé mo ti take in.
Come on, Felicia. Don't do this. Is this a joke or something?
No, it's not.
Come on. Ọmọ bó ṣe ń lọ now. You know I'm married. I'm legally married.
That's what I said. I'm not out here to cause you any pain or cause trouble.
But that's what you're doing already.
I can't do that. See, Shori, might get it wrong. I'm not saying marry me.
Oh.
No. Hell no. What I'm just saying is, I think I owe it to you to let you know pé okay o, mo lóyún fún ẹ. Definitely mo lè máa bí ọmọ yìí pé o lọ́mọ ọwọ́ mi.
You don't need to do anything for me.
This is too much for me to handle.
I understand.
You don't understand. You don't. Oh my God.
Kò ṣáàjì pé mo fẹ́ lọ báyàwó ẹ̀ kí n sọ fún pé mo ti lóyún fún ẹ. Kò dé pé mo fẹ́ lọ gbé sórí social media or mo fẹ́ lọ sọ fún anybody. No. Kókò kókò mọ ní pé ó lọ́mọ bì kan fi tó kù lẹ̀ fún mi. But I think I owe it to you to tell you, to let you know pé o lọ́mọ lọ́wọ́ mi. You don't have to do anything, don't worry. Okay?
Àdùnní Àdè, èyí tó gbédè ètò ga o, òjé Marina ni.
Àmọ́ mi ẹ wò, ṣé mo parọ́ fún yín rí? A ní àìtí mi Fèyí tí lóyún.
Ṣé dẹ̀dẹ̀ lójú?
Ó dá mi lójú o. Ṣé mo pé ìgbà tí mo lọ lò 2 weeks lọ́dọ̀ wọn, máa ń gbọ́ pé wọ́n máa ń kọ̀ lórí fóònù bí ọ̀rọ̀ oyún kò ṣoyún. Wọ́n á wò pé dàbí wọ́n ti lóyún. Wọ́n ti ní, wọ́n lóyún.
Ah, Ọlọ́run mo dúpẹ́, ẹlẹ́dàá mi ò ṣe o, ẹlẹ́dàá bọ̀dá mi ò ṣe o. Ah, Àdùnní mi, ọjọ́ yẹn á le bí gèlè mi ṣe máa rí ni. Wọ́n máa ń pè ta ló ń bọ̀ ẹ̀, ẹ̀gbọ́n ìyàwó ló ń bọ̀ ẹ̀, ẹ̀gbọ́n ìyá ọlọ́mọ ló ń bọ̀ ẹ̀.
Mami, ṣe rí lọ́jọ́ náà, wọ́n á mọ̀ pé mi gangan ni mo láìsí mi. Tí gẹ́lẹ́ yín bá ti ń lọ yẹ̀yẹ́ báyìí, tèmi gan tẹ̀lé.
Kí ni kí n tiẹ̀? Olókùú sòkù, abidogun kéèpẹ̀, kí n tiẹ̀ ń bẹ̀? Èmi ni mo lọ́mọ ìyá mi, kí a ní tí ẹ̀ ń tí mi.
Ṣe bá àǹtí mi ni. Ẹ wọ aṣa ọjọ́ yẹn.
Ẹ ṣáàjì kọjọ́ yẹn dé. Àdùnní Àdè.
Ah, darling, mo dé dining sìn, mo rí pé oúnjẹ tí mo gbé síbi ó ṣì wà ń bẹ̀ ò jẹ. Kí ló dé ò jẹun ẹ̀yìn?
Ah, ṣé mi ò tí ì jẹ rárá ni?
Ah, irú question wo ni oúnjẹ wà ń bẹ̀ ò jẹ náà?
Ọkàn mi ti fò nìyẹn, mo rò bí mo ti jẹ́ náà ni.
Ah, báwo ló ṣe máa rò pé ó ti jẹun? Ó jẹun, oúnjẹ wà ń bẹ̀. Eléyìí tí mo ṣe lálẹ́ àná náà wà ń bẹ̀, ó wà ń bẹ̀ ò jẹ.
Ẹ̀ẹ́, mi ò jẹ yẹn náà.
Ò jẹ talẹ́ àná, mo dẹ̀ ti ṣe wàhálà dáná láàárọ̀ iná ó wà ń bẹ̀.
Mi ò rántí nìyẹn, mo dà pé mò ń gbàgbé.
Ah ah, báwo ló ṣe máa gbàgbé pé ó ti jẹun? Ah ah, ṣé èèyàn ń gbàgbé irú ẹ̀ pé èèyàn jẹun ni?
Baby, try láti understand. Kò sóògùn gbàgbé, ó normal, mo lè gbàgbé nǹkan náà. Àwọn ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń kó sí orí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, so mo ń try láti balance àwọn nǹkan kan, but trust me, I'm fine. Màá wá jẹ́ later.
O tiẹ̀ gbọ́dọ̀ jẹ eléyìí ni.
Take it easy with me. Mo sọ fún ẹ pé màá jẹ́ later.
Wàá jẹ later. O gbọ́dọ̀ jẹ ni, o tẹ̀ máa jẹ lè torí mi lè máa ṣe wàhálà dáná kó má jẹ. Òtítà náà wà ń bẹ̀, títẹ̀ ní náà tún wà ń bẹ̀, tí wọ́n sọ mí pé wàá jẹ later, wàá jẹ. O gbọ́dọ̀ jẹ ni o.
Mi ò tiẹ̀ kí n fẹ́ understand àwọn nǹkan mi yẹn kan máa ah má bust the brain mi jàre.
Ẹ madam, sí òsì?
Kò sí nǹkan kan, bàbá Òkèlè. Mo fẹ́ gbéṣẹ́ kan fún yín ni.
Iṣẹ́?
Bẹ́ẹ̀.
Àbẹ́ ẹ̀ máa wo madam ni. Torí pé fẹ́ rán mi sẹ́lẹ̀sẹ̀ tó mú mi wá sí kọ́nà bíbá yìí. Ẹ rán mi níṣẹ́ tẹ́ bá fẹ́ rán mi. Ṣé ẹ wà rán mi iṣẹ́ wà ní ìníjíṣẹ́ fún yín ni?
Mo fẹ́ kẹ́ máa bá mi ṣọ́ ọkọ mi. Owó gidi dẹ̀ ni máa fún yín.
Irúṣẹ́ wo ni? Irúṣẹ́ wo ni?
Ṣé mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ṣe ló bẹ̀rẹ̀ sí ní ó ṣà àwọn kò jẹun nílé mọ́, ó ṣà máa gbóná. Mo ṣà mọ̀ pé nǹkan kan ń ṣe. Mo wá fẹ́ kẹ́ máa bá mi ṣọ́ bóyá ó ń kóbìnrin. Ṣé mọ̀ bí your driver ẹ̀ ní ẹ máa mọ gbogbo in and out ẹ̀. Òun ni mo ṣe fẹ́ gbé iṣẹ́ yẹn fún yín. 500,000 dẹ̀ ni máa fún yín.
Ṣé lórí kí n máa sọ àwọn ọ̀gá náà lè fẹ́ fún mi ní 500,000?
500,000.
Ṣé ìjẹ́ pé ń parọ́ fún mi, madam?
Parọ́ báwo? Even báyìí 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 máa transfer 250,000 fún yín.
Ṣé wàá rí fẹ́lẹ̀ tẹ̀sí?
Tẹ́ bá ti wá parí iṣẹ́ yín, màá fún yín ní balance tó.
Ẹ sẹ́ni tó bá jẹ́ pé lóòótọ́ ò lẹ fẹ́ fún mi lówó lóòótọ́ ò, ẹ̀rún ló fòfò ń sẹ́ ní òjẹ́rìí. Sẹ́ni ń sọ ọ̀gá débi pé bọ́gà bá kó obìnrin ń jẹ ẹ̀ mọ̀, kọ́dà kó sí ọkùnrin náà ni wọ́n bá kó, kọ́dà tí wọ́n bá bẹ́ ẹranko sọ̀rọ̀ yín wàá sọ fún yín lé.
Mi ìfẹ́ gbogbo yẹn, obìnrin tó bá ń kó kiri ẹ máa bá mi monitor.
Ọ̀gá ti rógò tí wọ́n bá bá ọmọ ọdún 2 tó jóbìnrin sọ̀rọ̀ yín wàá sọ fún yín tí bá délé. Ẹ sáré bá mi ṣe transfer.
Ẹnu ẹ jẹ́ kí n lọ mú fóònù mi wá kí n fi wá ṣe transfer, màá gbà account number yẹn.
Ẹ sáré lọ. Ṣé èdè pé àbáwọn mọ̀dámú ń gbé mi ní sàkámà ń gé mi? Ṣé ìjẹ́ pé ń parọ́ fún mi sá? Ó dà, ṣé wọ́n ti lọ mú fóònù wa?
Ìgbà bá ń gbà ní ká mọ̀ rọ́jú.
Ìmúníkà inú jìn, ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí.
But baby, ó ṣẹyẹ o.
Kí ni mo tún ṣe báyìí?
Ṣé mo kó ṣẹyẹ?
Ah, àbí ti ẹja tí àwọn ọ̀rẹ́ rẹ ẹ àwọn ẹlẹ́jà dà.
Ẹja wo, ẹja wo, ṣé bíbá lọ sọ pé fẹ́ẹ́ ti ṣe birthday fún mi tẹ́lẹ̀ ni?
Sẹ́yìn gbọ́rọ̀ tí wò mọ̀ pé ibi pẹlẹbẹ báyìí ibẹ̀ láti mọ́lẹ̀ jẹ. Èmi kàn ní ká bẹ̀rẹ̀, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíbá yìí kó tó di pé agbọ̀nà Elégùṣì lọ ni. Sọ́ọ́rí bó ti wà yìí nìsín, òun ni ó dá wa lára yá. Àwọn ọmọ sẹ̀rẹ̀ wọ́n ti wà lọ́hùn. Èmi kàn ní ká bẹ̀rẹ̀ láti bí ni.
Aládé ládé yẹ, èrò yẹ láàfin ọba àgbàlá ará Ọ̀yọ́ o, èrò yẹ ọmọ ọlọ́jọ́ bíi èní o. Òkìlì máa wọlé máa rọra, ó yá fẹ̀rẹ̀ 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 fẹ̀rẹ̀, ó yá fẹ̀rẹ̀ fẹ̀rẹ̀ fẹ̀rẹ̀, ọmọ ọlọ́jọ́ bí ṣé èmi ni, èmi ni, èmi ni, èmi ni,
Nígbà tí 200 lọ́wọ́ ẹ̀.
èmi ni, èmi ni o. Jẹ́ kí n dáná òkè lọ jàre, ìwọ lọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú Tólú, ọmọ èrè ni wà.
Ẹ dúró ná. Sọ́ọ́rí tẹ́yàn bá gbé ọwọ́ studio, Ọlọ́run má jẹ́ kí owó ṣiṣẹ́ sàn fún yàn. Ah, ṣé mo Ìjẹ̀bú mọ kọlà? Ṣé mo jọ Ìjẹ̀bú lójú ẹ? Ọmọ Ìlọrin ní mí.
Ìlọrin Àfọ̀njá ẹnu díjú yọ. Ẹ̀dùn òpó ọmọ láyé ayọ̀ ọmọ ẹgbìnrin ọ̀tọ̀ ọmọ òpó kan bíi tí èyí tí ń bẹ lára ẹ̀dọ̀ ọ̀yún òpó gbọ̀rọ̀ bàbá yín ní akọjú ẹ̀ síná iná ò gbọ̀rọ̀ wọ́n ní akọjú ẹ̀ sómi omi ní ò gbọ̀rọ̀ wọ́n ní àfikọ́ ọtí tó le ọtí tó le wọ́n kò ẹjọ́ àfikọ́ ọmọ alágídí ọmọ wo ní ò gbọ̀rọ̀ èlà Àfọ̀njá wọ́n kọjú ọmọ mẹ́lẹ́ wá sógun ògùn náà lọ́jà jẹjẹ
Yóò padà bọ̀ wálé mọ́ Ìlọrin Àfọ̀njá ẹnu jùlọ sí ẹtí ló.
Kí iná tán ìwọ náà lọ ní.
Ẹ tẹ́ mọ̀ kó tó ṣẹlẹ̀. Èmi, I can't wait ká dé Elégùṣì yẹn báyìí. Ah, mi lè wait.
Sẹ́yìn Elégùṣì tá a lọ, a ní mu bíà, NSC la máa mú. Tábà tó wà mú NSC tán, a mú rẹ́lẹ̀bẹ̀.
Rẹ́lẹ̀bẹ̀.
Tí tábà ní rẹ́lẹ̀bẹ̀ tán, a bọ̀ sórí ògógóró ẹ̀ sọ́rí. Ẹ̀yìn àṣà àmọ́ bá gbẹ.
Baby, baby, I love you.
I love you too. Ngbà ojú àwọn èèyàn ni bọ́bà mi jẹ́ lójú àwọn ọ̀rẹ́ bọ́bà mi jẹ́.
Àdùnní, wọ́n ní ẹ̀gbọ́n ò ṣe némì mọ́ lákọ̀bí, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo pílánù wa lórí némì yìí?
Wọ́n fi gbogbo yẹn sílẹ̀ sórí èmi àti boyfriend mi àti plan ẹ̀.
Ó bẹ́tà, mo jẹ́rìí ẹ.
A fẹ́ gbé surprise lọ báyìí tí mi àti pé àwọn caterer tó máa dáná, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pátá la máa jọ débẹ̀.
Lákọ̀bí, ó bẹ́tà o.
A máa ṣe ayé àgbọ̀ràn àmọ̀.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
First my tí mi.
Yes, na ó yẹ mi gan lẹ́nu.
Adùn máa ìnáwó wo ni ìwà àti boyfriend ẹ̀ lẹ́ ń pílánì tẹ́ ń polópò tẹ́ ń popula?
Ah, mọ́mí, kó máa tí mi náà ni.
Ṣé etí tí ẹ máa ń di ni? Ah, wọ́n làwọn ò pariwo, ṣé dandan ni kán pariwo ni? Ṣòro bí kò wù èmi náà ni, ó wù mí kí n gbégélé, kí n kó ẹgbẹ́, kí n kó ọ̀rẹ́, kí gbogbo èèyàn tẹ̀lé mi lọ. Ńgbà tán dẹ̀ ni kó má pariwo, ṣé dandan ni? Kí ló dé? Aláwọn pásítọ̀ ní kán má ṣe ìkómọ ọmọ yìí, tó bá wá pọ́dún kan o, tó bá fẹ́ ṣe birthday fún àwa lè fi lé pọtí ká fọ̀nà roka. Ìwọ náà mọ̀ pé mi gan ọmọ jáde jáde ni mí, ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà?
Ah, ṣe bí alákọ̀ọ́bí.
Jọjàre ìyàkọ mi, ẹ ṣé mo dúpẹ́. Ṣé ètò tá a fẹ́ ṣe yìí àpèrò tá a bá ti fẹ́ ṣe birthday ọdún kan, gbà yẹn la máa pe gbogbo yín, a máa pẹgbẹ́, a máa pọgbà. Ẹ ṣé mo dúpẹ́ o.
Bàbá Akóredé.
Yes,
Ní ẹ láyé ẹ ti ń lọ relé ní ìsìn lẹ́yìn ẹ ṣe kò mọ lánàá. Gbogbo èrò ọkàn tèmi ni bí ẹ ti máa dúró tí ìyàwó ní kẹjọ àti ìyá àtọmọ kẹjọ fara yíra lọ́sẹ̀ kan sí kẹsì jọ bo tọ́mi sọmọ lẹ́nu àbí.
Ẹ wo, ẹjọ́ tẹ̀ rẹ̀ lọ́rùn màmí. Èmi àti ẹtí jọ fàáfàá nulẹ̀, mo ti bẹ́ẹ̀ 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 tí ẹ dúró àṣẹ̀ṣẹ̀ṣẹ̀ kọ́ mọ́ lánàá ni, kí ló tó yẹ pé ní ló fẹ́ lọ? Ó dẹ̀ ní dandan kóun lọ. Ẹ wo, ẹ filẹ̀, ẹ jẹ́ ó lọ.
Ẹ wò ìyá Akóredé, ẹ ní bínú sọ̀gá ni tẹ́lẹ̀. Èmi náà tiẹ̀ sọ fún wọn pé kọ́mọ̀ tiẹ̀ já lọ wípé láti bí ìjẹta tá a ti débi àgàgà náà tá a ṣe ìkómọ, mo mọ̀ mú nǹkan o, mo mú nǹkan, mo sì gbàgbé orúkọ mi bí ká mọ̀ kú òun bímọ.
Ẹ rọra máa mutí o, ṣe mọ̀ pé ẹ̀yin drive.
Oúnjẹ oníkan máa dùn, àgàgà bẹ́ẹ̀ bá tọ́mọ lọ́wọ́, oúnjẹ wọn á máa dùn.
Mọ́mí, ẹ má dá Fèyí lóhùn jàre, ó understand nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ mọ reason tí mo ṣe ń láti tètè máa lọ lónìí. Ká tó rí jọ́ méjì mẹ́ta, mo tuntun padà wá.
Ká ló ṣèṣe ni kí ní kí ọ̀gá gan máa lọ, kí ọ̀gá máa lọ tiwọn, kémi wà mí ìbá tí bá jọ ká wọn ìyá báyìí ọkọ.
Ó yẹ kó kọ́lé síbí ni. Darling, let me see. So mọ́mì máa pè yín ṣẹ́gbọ́.
Mo fọlọ́run sí i. Ẹsẹ̀ sọ.
Ẹ pẹ̀lẹ́ wọn.
Òkèlè dáhùn dìde.
Ẹ mo ti fẹ́ dìde. Ẹ pẹ̀lẹ́ wọn. Ẹ ṣeun. Mo gbádùn oúnjẹ yín. Ẹ rà máa.
Àwa rẹ ti rí o.
Yes ma, ẹ rà máa tó jọ ọmọ wọn ẹ tó jẹ fúdù ẹ o.
Ọ̀rẹ́ mi, ṣé ó dẹ̀ feel pé nǹkan tí bàbá dírẹ́fà yín yẹn sọ òótọ́ ni ṣá, àbí kó mọ̀ pé bàbá yẹn ó kàn ń parọ́ ni, ó kàn ń wá àwáwí àwáwí tó máa fi gba yìí lọ́dọ̀ ẹ̀ ni o?
Ṣé mo sọ ọ̀rọ̀ ẹ̀ fún ẹ lánàá ni? Àlórí o, ó ṣe fídíò wá fún mi, gbogbo nǹkan tó ṣe ní patí yẹn pátápátá níbi mímì yẹn pátápátá ni mo rí. Òun gan bó ṣe ń fẹnu gba rọ́ọ̀fù tó ń ṣe gbogbo ẹ̀ ni mo lórí record.
O mean pé ọkọ ẹ ó fẹ́ yàgò síta, ó wá bí wọn tó wá ṣe némì?
Àní confam ni mò ń sọ fún ẹ, mi ò ṣeré.
Mi ìgbọ́rọ̀ eléyìí o.
Kó dẹ̀ máa wá wò ó, mo ti lálàá yẹn. Kí ni mo ṣe fẹ́ wá? Yéyéyéyé.
Ṣé wọ́n rò pé ẹgbẹ̀rún Samuel lè sàmọ́ lọ́run lọ́wọ́ ni? Ìwọ lórí láyò ń bẹ̀ mí du ọkọ. Wo, tí ò bá fi ọkọ mi sílẹ̀, wàá gúnyán láyé, wàá lọ gbọbẹ̀ lọ́run.
Yé jọjọjọjọjọjọjọjọ, má pa mí, má pa mí, má pa mí, má yìnbọn, má yìnbọn, jọjọjọjọjọjọjọjọ. Jésù. Láì mọ̀ pé ibi tí àlá yẹn máa já sí nìyẹn. Níṣẹ́ lẹ́nìkan fi ìbọn lé mi kiri lójú oorun.
Okay, fine, okay, fine. Gbogbo eléyìí ti ṣẹlẹ̀ ń sìn. Jọ torí Ọlọ́run, kí ni solution? Kí ni nǹkan tó feel pé a máa pé wàá ṣe, sorry, pé a máa ṣe? Because ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ṣọ̀rọ̀ kékeré o. Ah!
Mi ní take it easy pẹ̀lú ẹ̀.
Ó better.
Nǹkan tí máa bá pò, nǹkan tí máa bá pò, ara ẹ̀ máa kọ̀. Mi ní take it easy pẹ̀lú ẹ o.
Ah, ọ̀rẹ́ mi, à nígbà ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá sọ pé bí àwọn smart orí àwọn pé a máa jẹ́ kó yé wọn pé àwa gan fúnra wa ọpọlọ tó wà lórí àwọn òṣìṣẹ́ ni. Ìwọ ṣọmọ nǹkan tó ṣẹlẹ̀, ṣàfọkàn ara ẹ balẹ̀, mo wà pẹ̀lú ẹ. Sórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a máa rí the end. Má wọrí oní mi náà, ṣàfọkàn ara ẹ balẹ̀. Ah, I'm with you.
Inú jìn, ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí.
Ẹ dúró náà.
All the love, everything I show to you.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ṣé ẹ ti rí àrídájú ẹ̀ kẹ́ ẹ tó wá gbé sọ fún mi báyìí?
Mọ́mí, kí lẹ̀ ń sọ yìí? Ṣé mi ò ní rárí dájú nǹkan máa wá sọ fún yín? Mo gbá mú báyìí ní red handed ni mo mú. Confam ni mo ń sọ fún mi, mo ní evidence gidi lọ́wọ́. Àló bímọ síta, ó tún ṣe kò mọ̀.
Òótọ́ ni o, ọ̀rẹ́ mi, àkàbà yìí ni no be say dem say ọkùnrin máa burú gan. Ó fún yàn lóyún ta, ìyẹn tí wàá bímọ, wọ́n tún wá ṣe ìkómọ, ìkómọ lásán tí wàá ṣe. Ah!
Ẹ ó ti tó. Kí ló dé tó fẹ́ rẹrù ẹlẹ́rù tó fẹ́ fa tiẹ̀ lọ́wọ́ báyìí?
Ọmọ mi, ọ̀rọ̀ yẹn máa ká mi lára ni, ó ká mi lára ni.
Ọmọ mi ni mò ń bá sọ̀rọ̀.
Mami, mo ti make up mind mi, bó ṣe wà yẹn, kóòtù láti máa pàdé.
Kóòtù ni.
Àwọn tó máa ń sọ pé ọkùnrin báyìí èjìká ni kéèyàn gbé sí kó má gbé sórí, kó tó bá ti ṣòṣì bá ara yẹ̀ sílẹ̀ tó tọ́nà sọ o, mo ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń sọ ni, kóòtù báyìí láti máa lọ pàdé.
Òótọ́ ni o, kóòtù ni mọ́mí o.
Kóòtù báwo? Kóòtù? Mi ì fẹ́ gbọ́rọ̀ kóòtù.
Mọ́mí, ẹ wò, ṣẹ̀rí kóòtù yẹn gangan la máa lọ. Mo fẹ́ kó bá wa kán dá sí ẹ̀rí àfún fọ́pọ̀ ẹ̀ gidi. Àwọn ọkùnrin tẹ́ pé olójú kò mú ọ̀rẹ́ tẹ́ pé kó máa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ náà? Èwo ni gbàràn mi dẹlẹ́rù tiẹ̀ tájídì tó fẹ́ dọ́kọ ẹni? Kí ni wàhálà tiẹ̀? Ṣó máa wá lọ? Bóyá kó máa lọ kí n fi ráyè bọ́mọ mi sọ̀rọ̀ tán.
Mọ́mí, ó ń ká mi lára ni.
Èmi ò mọ gbàràn mi dẹlẹ́rù tájídì tó ń dọ́kọ ẹni báyìí bíi tiẹ̀ yìí. Kí ló lè tó yẹn? Ṣé bọ́ọ̀lù ẹ lẹ pera yín? Ah ah.
Ọ̀rẹ́ mi, ọkùnrin ò máa lọ́rùn o. I'm telling you. Ọkọ ẹ burú, ọkọ ẹ burú o. Pẹ̀lú adúrú ìyà tó bọ́ ọmọkùnrin yìí jẹ, káti wà ní pé kò ṣojú mi, máa wò pé ah, bóyá ọ̀rẹ́ mi ò bá jìyà. Àwọn tí mo wá mọ̀ pé ọ̀rẹ́ mi ó bọ́kọ ẹ̀ jìyà. Ah, nígbà tó jó ń pọ́n ẹ̀ méjèèjì, tí ìyà ń jẹ ẹ̀yìn méjèèjì, tó dúró tọkọ ẹ̀, ó wá wà òkè ń sìn, owó ti wá dọ́wọ́ ẹ̀, wọ́n pé ẹ̀ẹ́n kí mo lè fi sán fún ìyàwó mi, pé kó wà lọ fẹ́ ìyàwó mi síta. Ah, wọ́n ṣe bẹ́ẹ̀, ó yẹ kó jìyà. Nǹkan tó ṣe yẹn ò dáa, ìwà burúkú ló wù yẹn. Ah.
Ọ̀rẹ́ mi Jùmọ̀kẹ́, Ọlọ́run ti kọ́ pé kádàrá àlá ò ní. Ọlọ́run ti ní pé ó máa níyàwó kejì ni. Ọlọ́run máa nílẹ̀ nídìí ẹ̀wẹ̀.
Ó máa ní máa wọlé ọkọ ẹ lọ́ọ̀kan báyìí jọ nítorí tọ́ Ọlọ́run ibi tó bímọ sí. Èyí táwọn ètò ìsọ má dá lóhùn o. Mo fọlọ́run bẹ̀, má dá lóhùn tó ti gbọ́, má dá lóhùn.
Ọ̀rẹ́ mi, wọ́n ní kó jókòó sínú ìyà kí ìyà máa jẹ, kó máa mú gàrí. Ṣo fẹ́ gbọ́? I'm your best friend. Mi lè fún ẹ lófo láyé. Ẹ ó tiẹ̀ fi dání. Ẹ wọ́n fẹ́ sọ ẹ́ dolówó ni. Ṣo fẹ́ gbọ́ advice tèmi as a good friend, ọ̀rẹ́ tẹ́ pé kò ní tún ẹ̀, fat ló máa gé fún ẹ. Ṣo fẹ́ gbọ́ mi? A máa lọ wá lọ́ọ̀yà tó dángájá torí ẹ pé tó mọṣẹ́ bẹ́ẹ̀ ni. Ṣọwárí ṣe ológun tó ń jọ lójú yẹn tó fi pé ẹ mo ti lówó o, mo ti arrive o, ọkàn mi ti balẹ̀ o, ṣológun yẹn mo bá yín bẹ̀ sí méjì ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ ọ̀rẹ́ mi ò sì lówó nìyẹn, jẹ́ kó máa kó ṣì ẹ lọ́kọ́ lọ bóbìnrin wò tó fẹ́ lọ bá yẹn. As for you, fọkàn rẹ̀ balẹ̀, a máa lọ wá lọ́ọ̀yà tó gbójú tó mọṣẹ́, kò ṣe advice táwọn kan fún ẹ tí ò make sense, tí ò mórí pípé wá, èmi á sòtọ́ ọ̀rọ̀ fún ẹ, tọ́rọ̀ rẹ̀ mi ló jẹ́.
Wo ṣe fẹ́ gbọ́ mi. Wo má dá wètè lóhùn jàre. Ọwọ́ ẹ kó dàbí àjẹgbodò tó wẹ́ni kó wà ní, má dá lóhùn. Àǹtí kóòtù dé ká wá di ọ̀rẹ́ ibi tó bímọ sí. Ó mọ̀ pé nọ́mbà wọn ni ẹ. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo ó fẹ́ lé ẹkún òǹdí ẹwẹ́ ni Ọlọ́run òde nígbà fún wọn. Ó máa jókòó sílé ọmọ sílé bàbá ọmọ ẹni. Má dá lóhùn o, kóòtù ń bo. Ibo ló ti gbọ́? Ta ló ń ṣe bẹ́ẹ̀? Bíbo ló ti ń ṣe bẹ́ẹ̀ pé èèyàn lọ kóòtù, èèyàn gbọ́kọ̀ lọ kóòtù, èèyàn tún wá ń padà sílẹ̀. Má dá lóhùn o. Dàbí ṣe dà ló ń wà àti pé òun náà sì ń di ọkọ òun àtọ́dọ̀ wọn ti jà.
Ìmúníkà inú jìn, ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí.
Ok, mo ti gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, bọ́ ẹ jẹ́ kí n bí ẹni nǹkan kan.
All the love, everything I show to you.
Ǹjẹ́ ti ro kíní dáadáa? Ṣe ro jinlẹ̀ jinlẹ̀, ro kanlẹ̀?
I can't just believe you can do this to me.
Mo ti rò dáadáa, mo ti rò dáadáa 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 dáadáa. Ẹ̀yin náà wàá dúró àlàyé tí mo ṣe fún yín. Ah, irú ọkùnrin yẹn kéèyàn tún ṣì wà pẹ̀lú ẹ̀, ó ti sú mi o. In fact, mi ì lè cope mọ́. Ah, ẹ mọ̀ pé irú ọkùnrin yẹn lè pààyàn ṣá.
Àà pààyàn bíi ti báwo?
Ó lè pààyàn o, mo ti rò dáadáa.
Ṣé rí divorce tẹ̀ ń wo èyí, a kò máa ń fi ojú kékeré a máa fi ń wò ní ọwọ́ yẹpẹrẹ la fi ń mú nǹkan tó rọ̀ mọ́ pọ̀ gan. Ṣé rí Ọlọ́run tó mú ọkùnrin àtobìnrin papọ̀ tó fi wọ́n ṣọkọ àtìyàwó, ó ní nǹkan torí tó bá dẹ̀ wá di pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ náà, gbogbo ẹ̀ náà kò ní divorce. Kí wàá ní gbogbo òwe mímọ́ sọ fún wa? Tá a bá ṣẹ́ra wa, ká pera, pàápàá jùlọ ọkọ àtaya, kó má sẹ́ni kẹta, ẹ pera yín, kẹ́ bẹ̀rẹ̀ yín, kẹ́ tẹ̀síwájú. Òun ni ìwé mímọ́ sọ fún wa. Ṣé ó ti yé yín? Ok, ó yé mi. Ọkọ yín ó ṣàṣìmáṣe, kò lọ bóbìnrin mi ṣe ń ta, wọ́n bímọ. Ẹ mi ò sọ pé kò nǹkan tó ṣe dà o, mi ò sọ bẹ́ẹ̀. Àmọ́ kí wàá ní a lè dáríjì ara wa fún? Ká gbàgbé ọ̀rọ̀ àtẹ̀yìnwá. Gbàtọ́ Ọlọ́run ò ṣe mọ́ pẹ̀lú yẹn, òun ò fẹ́ yín mọ́.
Ẹ wo lọ́ọ̀yà, mo ti rò dáadáa, á ti rò dáadáa.
Ẹ wo lọ́ọ̀yà, ṣe fẹ́ gbọ́? A ti rò dáadáa. In fact, ọ̀rẹ́ mi ti jókòó, ó dẹ̀ ti rò dáadáa. Bó ti rò ni.
Á ti rò dáadáa.
Ó ti rò ó. Ẹ wo, ìkà lọkọ ọ̀rẹ́ mi yẹn o.
Rò dáadáa.
Tó bá rí ejò báyìí, tó wá rí ọkọ ọ̀rẹ́ mi, kán mú ọkọ ọ̀rẹ́ mi kán pa kọ́lẹ̀ fẹ́ jù yẹn lè kó máa lọ. Yes, because mi lè imagine ọ̀rẹ́ mi àtọkọ ẹ̀, wọ́n jìyà, wọ́n jìṣẹ́, wọ́n ṣe wàhálà, ó wá dé tán, ó wá fi pé nǹkan tó máa fi compensate ọ̀rẹ́ mi pé kó lọ fẹ́yàwó òṣì àti àwọn ọmọ òṣì síta. Ah, ẹ wò, kò possible. Ó ti rò dáadáa. Ẹ bá wa nǹkan tá a fẹ́ nìyẹn. Divorce yẹn gan ló fẹ́.
Ẹ jọ sísítà yín lọ́hùn àbí?
Ọ̀rẹ́ mi ni.
Ok, ọ̀rẹ́ ni.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ tí ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni o.
Anyway, mo ti gbọ́, but màá tún fẹ́ rọ̀ yín lẹ́ẹ̀kan kẹ́ tún tú ọ̀rọ̀ yìí rò.
Á ti rò dáadáa.
Lọ́ọ̀yà, ó ti rò ó, kò sí nǹkan tó ń rò mọ́. Kò sí nǹkan tó ń rò mọ́.
Alright, anyway, màá tún farabalẹ̀ ka gbogbo brief yẹn dáadáa, but ẹ gbà mí láyè tí n bá pè yín, màá tún lè suggest àwọn kankan fún yín, but a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ wò sọ, sí nǹkan tó ń rò mọ́. Ti final ó ti conclude.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, a máa ṣiṣẹ́ lórí ẹ̀, a máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tún dà kí náà rò dáadáa.
Ìmúníkà inú jìn, ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí.
Wáyé.
All the love, everything I show to you.
Wọ́n ní kí n fún ẹ ní lẹ́tà.
I can't just believe you can do this to me. Yeah.
Mo hope pé good news ni.
The love I showed to you without care, I will forget everything.
Ìyẹ̀wò.
Yeah.
What's this? Divorce letter.
Yeah. Divorce letter.
Is this for me?
Yeah, ṣe bó lórúkọ wa ń bẹ̀.
Why? Why? Why now? Like, why? Kí ló ṣẹlẹ̀ now?
Òkú tó sin, ẹsẹ̀ ti yọ síta. Gbogbo nǹkan tó ń cover, àṣírí ẹ̀ ti tú. Jẹ́ ká pàdé ní court.
Nǹkan tí mo lè ń sá fún leléyìí. Nǹkan tí mo ń sá fún leléyìí. Ah.
Brother mi, ṣẹ́rí wíwá tí mo ní kẹ́ wá yìí is very clear pé mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà lẹ́ni. Torí ìyàwó yín fine, àwọn lèmi mọ̀. Ìgbà tó gbé matter yìí wá fún mi pẹ̀lẹ́ àwọn junior lawyers mi tí analyse gbogbo ẹ̀, mo ní ok, kó tiẹ̀ tó di pé a fẹ́ lọ ilé ẹjọ́, ẹ ṣe jẹ́ kí n meet ọkọ obìnrin kàti ẹjọ́ sọ́wọ́ bóyá nǹkan tá lè yanjú níbí báyìí ni tí a ní láti lọ kóòtù. Mo ṣe ní dáa, ẹ jẹ́ ń gbọ́ láti ọ̀dọ̀ tí kí lẹ́yìn rò àbí kí ló ń ṣẹlẹ̀ gangan?
That's the point. Kò ṣàlàyé anything for me.
Ah ah, kò yé mi, ẹ mọ̀.
Yes. Di bí mo ṣe débi, as a matter of fact, tá fi débi, òun ló jókòó yìí, mo ń béèrè kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. She's not saying anything.
Kí ni mo fẹ́ sọ? Mi ìlọ́rọ̀ tí mo fẹ́ bẹ sọ. Nǹkan tí mo fẹ́ ṣe ni mo fẹ́ ṣe o.
Nǹkan tí mo ṣe, mi ò mọ̀.
Bọ̀ wọ́n fún yín lẹ́tà?
The only thing tí mo mọ̀ ni pé ó fún mi ní lẹ́tà.
Àwa la draft lẹ́tà láti chamber wa.
Mo rí orúkọ yín bẹ́ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ìyàwó yín kan náà fẹ́ divorce yín ni.
Yes. Òun ló jókòó yìí. Kò sọ anything for me.
Ok, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún mi, tó fún mi ní evidences tí a fi lè draft.
Really?
Ọ̀dà mi, ẹ ṣàṣemáṣe ni, ẹ ní extramarital affair, tẹ̀tí bímọ síta, ojú ẹ lọ. Ìyàwó yín dẹ̀ ni àbí divorce letter òun ò ṣe mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó shock mi gan, ó já mi lára jẹ. Ó bá mi lójijì. Because mi mọ reason tó ṣe sọ̀rọ̀ nǹkan báyìí fún mi kó tiẹ̀ ṣe gbọ́ tẹnu mi náà. Ó mọ̀ mí kí màá ti bẹ̀, màá dé explain.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ. Ṣé bó ò ní tẹ́lọ́rùn ni, aláìní tẹ́lọ́rùn ni. Nígbà tí mo ti ń bẹ jìṣẹ́ jìyà látijọ́ yìí, o wá ní change díẹ̀ lọ́wọ́, wá rò pé ayé ti kí o lè fẹ́ bìnrin mi. So mo dẹ̀ ti rí evidence, kò sí nǹkan tí mo fẹ́ bẹ ṣe mọ́ o. Kò sí mọ́, kólúkálukú máa lọ́ lò ẹ̀.
Ọ̀nà ẹ jẹ́ ká wò ṣẹ́rí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣẹ́rí ibi tọ́jú orí mi dé ń sìn, èmi náà lẹ́bi o. I'm even a grandfather, mo lọ́mọ ọmọ. Now ẹ jẹ́ ká wá gbé iṣẹ́ ti lọ́ọ̀tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá sọ ní ti ẹ̀gbọ́n àbúrò ẹbí. Ṣẹ́rí divorce ò ń ṣe nǹkan kékeré. Ohun tó máa ń mú wá ó pọ̀, nǹkan tó so mọ́ pọ̀ gan. Now mo fẹ́ kẹ́ ro tọmọ yín, irú ọmọ bẹ́ẹ̀ tó ti rí òbí ẹ̀ papọ̀, bàbá àtìyá, tó wá ṣàṣà wá di pé ẹnìkan ló ń rí gbogbo gbà, gbọ́dọ̀ yín ló wà ní o.
Ṣé tọmọ? Ọlọ́run á wò.
Ó máa dé point kan láìfẹ́ tó máa máa béèrè bàbá ẹ̀. Tí ó bá dẹ́ni dédé, ó lè yí ọ̀hún kankan padà nínú ìwà tó ń wù. Ó máa ń disturb gan. Broken home ò ń ṣe nǹkan tó dáa rárá. Èmi tí mo bá yín sọ̀rọ̀, I'm a product of broken home. Mo dẹ̀ mọ̀ nǹkan tójú mi rí. Ọlọ́run ló gbé mi ró báyìí. So mo fẹ́ kẹ́ ro, kẹ́ dàrú dáadáa. Torí tá a bá délé ẹjọ́, kò sí pà ń padà mọ́. Judgement yẹn lè má favour yín gan, a lè sọ. I won't be the judge, but mo kàn fẹ́ ká gbé yẹ̀wò dáadáa ní ká tó tẹ̀síwájú.
Á wò, mo ti make up mind mi.
Ok, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, but màá fẹ́ béèrè lẹ́ẹ̀kan sí lọ́wọ́ ọkọ yín. Kí ni ẹ̀yin rò finally?
It is fine by me. That's how she wants it. So I'm good.
So we should go ahead and file for the case.
Yes. Ó ti ẹ̀gbọ́n nǹkan tó sọ ní bó ń ṣe fẹ́ nìyẹn.
Okay. Ká fa gbogbo ẹ̀ lé òfin lọ́wọ́ báyìí ni.
Ẹ ká tẹ̀ lọ fún.
Torí òfin fọ́jú gan bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, law is very blind.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
All right, kò sí problem. I prepare all necessary briefs. Tá bá dẹ̀ ti file case náà, a jẹ́ kẹ́ mọ̀ date tá máa appear. Ṣé ó ti yé yín?
The Lord I show to you without God, I will forget everything.
Ẹ ọ̀rẹ́ mi, bí tó sọ pé wàá gbé wa lọ yẹn, ó ṣe máa gbé wa lọ. Tó lóúnjẹ lè máa jẹ iṣu sírù yẹn náà, máa jẹ gbogbo ẹni máa jẹ papọ̀.
Ó dẹ̀ nǹkan tèmi fẹ́, Jùmọ̀kẹ́. Àbùlà ni mo fẹ́ o.
No, no, mi ò fẹ́.
Àbùlà ni mo fẹ́ wò jùmọ̀ kó tẹ̀ níbi kan tó máa tún léèrè tó bá débi oúnjẹ yẹn, ó make sense gan.
Ẹ gbé wa lọ. Gbé wa lọ náà. Ibi tẹ́ bá ti fẹ́ lọ, ẹ gbé wa lọ. Ibi tí wọ́n fẹ́ lọ kájọ lọ. Ibi tí wọ́n náà fẹ́ lọ kájọ lọ.
Ọ̀rẹ́ mi, wọ́n ló máa gbé wa lọ, ọ̀rẹ́ mi.
Wọ́n ló máa sanwó.
Wọ́n ló máa gbé wa lọ, ọ̀rẹ́ mi. Ẹ là á gbọ́. Wọ́n ló máa gbé wa lọ.
Ẹ̀yin sisters,
Èmi ni mo promise ẹ ní ìwé mo gbé wá síbí lẹ́nu.
ṣé mo lè join company yín?
Ẹ lè join wa.
Ẹ jókòó.
Báwo lè máa ṣe báyìí? Mo tẹ́ mọ̀ fẹ́ ní kó wá join wa, who does that? Ṣé ẹ mọ̀ rí ni?
Àbí?
No, ó wrong. It's wrong.
Anyway, sister, mo fẹ́ rí yín.
Èmi lẹ fẹ́ rí. Èmi lẹ fẹ́ rí báwo? Ah, ah. Ṣé mo jọ single lady ni? I'm a married woman. Àbẹ́ ìwojú àwọn tẹ fẹ́ rí.
Hello. Now, listen and listen carefully. Tí a bá ṣe mistake, mi ò ní hesitate láti fi ìbọn fọ́ orí yín. Ẹ bá ń gbọ́ ṣàtìkà, ẹ ní tó jáṣà ọ̀ ṣùgbọ́n èmi kò jẹ́ bẹ́ẹ̀. Tí ẹ bá ṣe mistake fẹ́ fọ́ǹkù, wọ́n sọ ayé mi. Are you me? Smart.
Dúdú Yẹmí, my color, you looking good. Sweet, how you doing? Can I have a word with you? Ìṣẹ́jú kan láti jọ yòókù béèrè pàdé ẹ̀ já lọ jàre.
Kò sí problem, ẹ wà ṣé wà okay? Ẹ máa smile, ẹ jẹ́ ká máa jọ rẹ́rìn. Ẹ rẹ́rìn. Are you alright? Are you alright? No problem. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ayé mi o, sísá ìjọ, ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ mi. Ẹ ọlọ́pàá, ẹ ọlọ́pàá, ẹ ní nọ́mbà níbi o. Ẹ ní nọ́mbà níbi o.
Ẹ wò kí ni ká sọ fún mọ́mí ẹ̀ báyìí?
Mo dáràn. Kí ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ ibo lẹ lù sí?
À ń jẹun jẹ́jẹ́ ní yítì ni mà. Bọ́ọ̀ bọ́ ìsọ̀jọ́ pé àwọn dé nìyẹn pẹ̀lú bọ́ lọ́wọ́, òun nìkan ló mú láàrin wa.
Ọmọ mi nìkan ló mú.
Bẹ́ẹ̀ ni, òun nìkan ló mú.
Ibo náà wà mọ́ ọmọ mi lọ báyìí? Ibo la wá fẹ́ wá? Ibo ni mo fẹ́ lọ báyìí? Mo lọ.
Ẹ wò mọ́mí yẹn kọ́ tèmi ìfura sí òun lọ́kọ ẹ̀. Wọ́n ṣẹ̀kọ̀ àwọn dé láti kóòtù ni. Òun nìkan ni mo fura sí mà.
Ha! Ayé mi, òun àtọkọ ẹ̀ wọ́n lọ kóòtù lóòótọ́, ṣọ́kọ ẹ̀ ló máa ń ṣiṣẹ́ yẹn ni. Ẹ̀yin ó dà, ibo ni kí n wá? Báwo ni jákàdọ́ dé ọ̀dọ̀ ọkọ ẹ̀ náà?
Mọ́mí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí police station. Police station ní kí ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ọ̀nà ká lọ́ make statement. Bẹ́ẹ̀ ni mà. Òun bẹ́ẹ̀ ni ká kọ́kọ́ lọ mà. Ó yá mà.
Yeah. Gbígbà bá ń gbà ní.
Madam,
Àmọ̀rọ̀jú.
A ní kò jẹun, olóò jẹun.
Inú jìn.
A ní kò mú nǹkan, olóò mú nǹkan. Kò mú tajútajú, olóò mú. Ẹ̀mí yóò dẹ̀ ní tọwọ́ àwa bọ́. À ń ṣèyàn burúkú o, à ń ṣèyàn burúkú rárá. But tí ọkọ ẹ bá prove stubborn, mi ò ní hesitate láti waste life rẹ. Listen and listen carefully. Máa pẹ́ ọkọ ẹ sìn kó bá sọ. Are you with me? Ṣé amateurs ló pè wá ní láti 20M òun bá wa bargain sí 7M? Ah! Now for the last time, I want you to talk to him. Kó tiẹ̀ sún wá kéde ẹ̀, ṣùgbọ́n hello, báyàwó ẹ sọ̀rọ̀ náà bá sọ̀rọ̀.
Gbà! Èwo ni wèrè gbá fóònù lọ́wọ́ wọn? Máa ń yìn ẹ́ o, kò gbádùn.
Hello. Hello, lọ́wọ́ lè jọ máa yẹ kó pa mí. Jọba ní fún ọ nìkan tó fẹ́ wọn náà fẹ́ gba 10 million.
Give it to me. Now listen and listen carefully. For the last time, 10 million, no deal. And tí o bá hesitate láti sanwó yẹn, I'm giving you 48 good hours. Kò san ransom yẹn. If you fail to do that, consider your wife dead. Ṣùgbọ́n.
Oh my God. Eh?
In fact, mi tí bá ní mo ríro eléyìí, irọ́ ni mo pa. Wọ́n ti kidnap ẹ lóòótọ́.
Okay, fine. Calm down. What is the situation now?
Kò yé mi rárá, wọ́n ní 10 million làwọn fẹ́ gbà.
What? 10 million?
Yes, wọ́n ní 10 million làwọn fẹ́ gbà káwọn tó lè release ẹ.
Come on, that's a whole lot.
Tó bá mọ èèyàn tó ti ń pè mí, àwọn family ẹ̀ ti fẹ́ pè mí pa, wọ́n ní ṣe torí pé ó gbé mi lọ sí court.
So ọ̀nà tí mo fẹ́ gbà yọ ni pé kí ní kó wá kidnap ẹ.
Course, kí ló expect? Ọmọ àrùkọ àwa làwa ń díẹ̀ ni.
Báwo ni mo ṣe fẹ́ explain ara mi?
Darling, calm down. Calm down. I know you are tensed right now, but I need láti solve everything náà ni. Ṣé o ò lè bá àwọn kidnappers yẹn sọ̀rọ̀ ni? Tó bá tiẹ̀ lè gba bí 7 million lọ́wọ́ wa, 10 million pọ̀.
Baby, mo ti try nǹkan tó ju bẹ́ẹ̀ lọ. In fact, mo ti bá wọn sọ̀rọ̀ 8 million. Wọ́n ní tí mi ò bá ti lè mú ₦10 million yẹn wá pa àwọn máa pa ni.
Ẹ kọ́ máa pa o, kọ́ máa pọ̀ mọ́ lọ́mọ o. Ah, kí mo fẹ́ ṣe báyìí o? Ah, okay, calm down, darling. You know what? Let me make one or two calls. Eh, Amaru yẹn. Sorry. Please, just take it easy, okay? Take it easy, I'm coming.
Trying to take it
Ìgbà bá ń gbà ní kámọ̀rọ́jú ìmúníkà inú jìn ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí. All the love, everything I show to you. Again, just believe.
Yeah, hello, sir.
You can't do this to me. Yeah.
Yeah, mo ti wà ní ibẹ̀ yẹn.
Now listen, má play pranks pẹ̀lú mi.
Okay, nǹkan tí mo rí, I can see black gate. And lọ́wọ́ sí mi bí I can see, yeah, canal. Okay, ibẹ̀ ni mo wà, sir.
Now, máa lọ síwájú. Òun níbi canal yẹn.
Right away, sir. Right away, sir. I'm coming now.
All the love, everything I show to you. Again, just believe you can't do this to me. Yeah.
Gbẹgbẹ canal yẹn máa lọ. Mo ń wẹ̀ bó ṣe ń lọ. Ó yá, dúró síbi tó dé yẹn. Gbé báàgì yẹn lẹ̀. Ó yá, máa lọ wájú. Ok, máa lọ. Wàá pàdé ìyàwó ẹ lọ́nà. All right. Okay.
Good. Ìtúkà, divorce, divorce, divorce.
Kí ló ń ṣe ọmọ iná, for goodness sake? Ah, the man ti drop owó for over an hour, kò dẹ̀ débì. Àbú divert wò ni wọn bí yín rè bẹ́ẹ̀ bá dán wò. Mo jẹ́rìí ẹ, ṣùràká ṣùrà ṣùràká ṣùrà.
Tuwálè, Tuwálè, bàbá àgbàlagbà.
Tó bá sọ pé ta ni wèrè, first class wèrè ni ẹ. Wàhálà ọjọ́ original wèrè, wàhálà ẹ̀ àfi bíi pé o ti lọ sáró.
Aláì, iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò tí ìbá múra báyìí wọ́n máa fura sí mi.
O tún rùn, kí ló fi para? Ó fò orí àbí kí ló fi para tí gbogbo ara ẹ̀ fún?
Bàbá àgbàlagbà.
Ṣùràká ṣùrà, ṣe confirm ẹ̀?
Ó gọbọ síbẹ̀, mo ti confirm.
O tiẹ̀ try, obì ẹ máa gbó lọ́tẹ̀ ìbàjẹ́.
Bàbá, bàbá,
Ọlọ́run, ó kàn ń rùn yẹ kó lọ ní pool kó wẹ̀ ní fún bíi 5 hours.
àlàyé ó yẹ ẹ̀jẹ̀ kàkà báyìí sẹ́.
Ó jọ wèrè o, Ọlọ́run, àbí bí kò ṣe wèrè ni.
Bàbá.
Wálé, ó rí pé Jùmọ̀kẹ́ ṣe fẹ́ lọ sí kóòtù náà ló ṣe wà.
Ẹ̀gbọ́n mi ò rí pé ṣe ń lọ ló ṣe wà o. Kò sí gbogbo ọgbọ́n tí mi ti dá. As a matter of fact, mo try láti bẹ̀.
Mo rí pé kò gbọ́ ṣàánú fẹ́ lọ court ni. Nǹkan tí mo padà ṣàkíyèsí ní ọ̀rọ̀ ẹ̀ ni pé ó dà ń pójú kòkòrò wà ní ọ̀rọ̀ ẹ̀. Ó ti rí nǹkan tí Ọlọ́run ti ṣe pé ó ti ju ti tẹ́lẹ̀ lọ dáadáa. So wá wò pé ó tẹ́ òun lọ́rùn kóun gbàlàjì inú ẹ̀. Yes.
Obìnrin ò lọ́rùn ládùúgbò gbogbo nǹkan tí o ṣe fún tó kà sílẹ̀ pé o ṣe fún ọmọbìnrin náà, ó sì fẹ́ lọ sí kóòtù.
Ọlọ́run.
Wẹ́ mo mọ̀ pé dúdùn ni ọsàn máa so.
Lágbọ́rọ̀ lọ.
Èyí la máa bá bọ̀ nbẹ̀.
Àmín o.
Wọn á ṣe ètò ìdá fún wa.
Àmín.
Àsìkò jẹ́ kó ṣe ó ṣe tí ẹni kò ṣe tọ́ náà. Ọwọ́.
Ah, èmi ti gbà ká mọ̀ bọ̀dà mi mọ̀ pé dúndùn lọ́sàn máa sọ. That's my belief. Ẹ kí n drop yín. So mi gbàgbé yín lórí ọ̀rọ̀ tí bí yàn, but ẹ̀yin náà ṣàrí gbogbo nǹkan tó wà nílẹ̀ báyìí.
Ìgbà tèmi náà fọ́ lójú, mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo rí so. Ẹ drop mi náà.
Kò sí wàhálà. All right.
Suraka! Suraka! Dídí dídí ìwọ àwọn ọlọ́pàá wọlé ọlọ́pàá ti sọ àdúgbò.
Ọjọ́ ẹ̀wọ̀ tí mo lára pé mo wà l'Amẹ́ríkà, bàbá ní mi lára.
Àlọ́ ṣìwò ló ń la àlọ́ Amẹ́ríkà o, ọgbẹ́ni aláìwọ̀n ló ń la kò ṣàlọ́ Amẹ́ríkà o. Ọlọ́pàá ti sọ àdúgbò.
If you make any funny move here.
Ẹ̀wọ̀ ẹni àǹtí ṣe kọ́kiri.
Hands up! Oya move! Move! Officer! Move! Move! Officer, ṣé mo lè sọ̀rọ̀?
Mo kí ẹ̀yin àna mi, Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà wa jẹ́.
Àmín Jésù.
Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó gba sùúrù ni. Kò sí arẹ́májà, ajá má parí ni ò dáa. Ahọ́n àtẹnu wọ́n ń ṣe gbólóhùn asọ̀, wọ́n sì ń yanjú ẹ̀. Ṣe rí ìyàwó mi, dákun, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Jẹ́ ká ṣe sùúrù sí gbogbo tí ó ṣẹlẹ̀ yìí. Ọláwálé náà ti ṣàlàyé fún wa, àwa náà sì ti gbọ́ gbogbo bí ọ̀rọ̀ ṣe rí. Ṣùgbọ́n ọ̀bẹ gé ọmọdé lọ́wọ́, ó sọ ọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe tí ó ṣe. Ẹ dákun, ẹ má bínú. Ṣẹgbọ́n, ẹ jẹ́ ká yanjú ẹ̀ ní tùbínùbí. Ọ̀rọ̀ ọjà tí ọmọ bá ti wọ̀, ó ti di ọjà olówó. Obìnrin tí ò bímọ fún ni là ń sọ pé ó di ọjà òkúta. Ńbo lẹ fẹ́ fi ọmọ síṣẹ́? Ẹ fẹ́ bọ̀bẹ̀ la ọmọ sí méjì ni nígbà tẹ́ sọ pé ń lọ sí kóòtù, àbí tẹ́ bá tiẹ̀ sọ pé bákan rèé tẹ́ fẹ́ ṣeré, ṣé ọmọ ò ní padà sóyún papọ̀ lọ́jọ́ iwájú? Ẹ dákun, mo fi títóbi Ọlọ́run bẹ̀ ìyàwó mi, ṣe sùúrù. Ẹ̀yin àna mi náà, ẹ bá wa pẹ̀tù sí, mo mọ̀ pé kó lè da lẹ́yìn náà bá wa.
Ẹ wo bàbá, kò sí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ bá wá. Kò sí ọ̀rọ̀ ń bẹ rárá. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀yin àjọmọ̀ yín àtọmọ yín ni? Igbó kó lọ fún yàn lóyún kó bímọ síta.
Jùmọ̀kẹ́, ó ti sọ ṣó fẹ́ máa rò sí bàbá ọkọ ẹ ni.
Kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ẹ jẹ́ ká pàdé ní court.
Ẹ wò dáàdì, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Mo mọ̀ pé inú ló ṣì ń bí. Wíwá tá a wá, a kàn ní ká wá wo ẹni tó jẹ̀bi, ká wá gbọ́ ẹni tó jẹ̀bi àtẹni tó jàre. Nǹkan tó gbé wa wá nìyẹn sà.
Ẹ ti ẹ̀dùn náà. Ọláwálé, ṣé o fẹ́ sọ fún wa yìí pé òun ò mọ òfin tó di òun lórí ìyàwó alárédè tóun àti Jùmọ̀kẹ́ ṣe?
Ooo.
Débi pé ó lọ ń bímọ síta. Ẹ̀yin náà fi sírò ara yín náà. Ẹ wo, anyway, èmi ò lẹ́jọ́ púpọ̀ kan láti bẹ́ẹ̀ nìkan ẹnikẹ́ni rò. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kóòtù lẹ ti bẹ̀rẹ̀ ìgbéyàwó yín, kóòtù náà lẹ́dẹ̀ parí ẹ̀ sí. Yes.
À ń jèkúrú kó tán nìyẹn, tún fẹ́ máa gbọ́n ọwọ́ ẹ̀ sínú àwọ̀, àní ká yanjú ọ̀rọ̀ kọ́rọ̀ ò tán.
Àmọ́ síbẹ̀síbẹ̀ Ọláwálé, ikọ́ tó ṣe ó ti pọ̀ jù. Kò dáa rárá. Ó lójú obìnrin tó lè jẹ ìyà sí Jùmọ̀kẹ́ jẹ. Èmi gan tí mo jẹ́ ẹ̀gbọ́n Jùmọ̀kẹ́, mi ì lè ṣe rárá. Ó ti pọ̀ jù náà.
Àǹtí, ẹ ní sùúrù.
A ní kọ̀rọ̀ parí, ẹ tún sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, má bàa dákun, ẹ bá a parí ẹ̀ ní, ẹ má bínú.
Bàbá àgbà, mo kí yín, ẹ ṣé gan, mo dúpẹ́. Mo kí everybody. Fine, kò ń ṣe pé mo jókòó bí láti prove pé mo jàre or something. Ṣùgbọ́n tí mo ṣàkíyèsí ni pé alábàárà láyé máa rí, wọn kì í rélè kan náà. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí, lóòótọ́ nǹkan lè ti ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n òun náà ní àwọn ọ̀nà tí ó gbà wúlò fún wa. Gbogbo nǹkan tá a jẹ́ àti nǹkan tá a dì lónìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹni yìí.
Mr. Wale, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo máa advice yín kẹ́ gbé madam wá sí hospital because ẹ̀yin náà rí pé gbogbo gbìyànjú lórí wọn kò tí ì bọ́ sí bá a ṣe fẹ́. Àlàáfíà ò tí ì sí lára tí mò ń wò yìí.
Sister nurse, ṣẹ̀rí kò kí n ṣe àti gbé wá sí hospital ní problem tí mo ní. But tí n bá gbé wá sí hospital, kò sówó tí mo máa ń ná ni.
Ẹ gbìyànjú.
I don't have money. Kò síṣẹ́ lọ́wọ́ mi for now.
Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi, ẹ mọ iṣẹ́ tí yín ni, ẹ kàn bá mi tún wo kí la lè ṣe tá a kàn tiẹ̀ lè fi wá oògùn bóyá bíi 200, 300, 500 gan agbára mi ṣe máa gbé. Ẹ jọ̀ọ́, bóyá kẹjú anti malaria mi ta lè rà.
Yeah. Ṣé ẹlẹ́mìí wọn ló ṣá?
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbé wọn wá sí hospital wa. Ọlọ́run lè ṣòwò tẹ máa fi tọ́jú wọn tó dẹ̀ máa lálàáfíà.
Ah, àti gbé wá kọ́ ni problem, but mi mọ magic tí mo lè ṣe, mi mọ magic tó máa ṣẹlẹ̀ tí má gbé wá sí hospital tó bá béèrè owó lọ́wọ́ mi ni. Èmi gangan tí mo ṣe wà, mo ń sick kálẹ̀ test mi náà máa mọ̀ pé nǹkan ń ṣe mí.
Ọlọ́run á fẹ́ yín náà lálàáfíà.
Ok, máa tẹ̀lé nǹkan tẹ́ sọ.
All right.
Máa tẹ̀lé nǹkan tẹ́ sọ láti gbé wá sí hospital yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ gbé wọn wá. Madam, ẹ má fara lẹ̀.
Ah!
Ẹ ti gbọ́.
Tí o bá sanwó lọ́wọ́ èèyàn, àìsàn ni o.
All right. Kẹ́ take care.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Yeah.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sister mi, ẹ mọ̀ ojú ló ń rojú ṣàánú. Fine, doctor ti explain everything fún mi pé 350 la máa need fún operation tó fẹ́ ṣe fún ìyàwó mi. Ìyẹn ò kì í ṣe problem because nǹkan tó bá ti débẹ̀ dà láàyè, èèyàn máa ń gba kádàrà ni. Èmi ti plan ara mi, mo ti mọ tí mo ṣe máa wá owó yẹn, but ẹ jọ̀ọ́, ṣé ẹ kàn lè bá mi bẹ̀ wọ́n, like ẹ bá mi bá doctor sọ̀rọ̀ pé kó jọ̀ọ́, kó bá mi ṣe operation yẹn. Tó bá ti ṣe tán, èmi máa mọ tí mo ṣe máa get owó yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because for now ó wù mí kí n sanwó yẹn, but kò sówó yẹn lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ fọ́ níṣà. Nígbà tẹ wá ń bẹ̀ mí nísìn, ṣé mi ni dókítà ni? Ordinary nurse lèmi jẹ́ bí báyìí náà. Dókítà ti bá yín sọ̀rọ̀, ẹ̀yin ní kẹ́ gbìyànjú kẹ́ ṣe nǹkan tó ní kẹ́ lọ ṣe.
Mo mọ̀ pé yìí kọ́ ni doctor ṣe understand, but èèyàn tó bá múlé ti gbó náà ló máa ń gbóhùn ẹ̀yẹ. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ bá mi bá mi kì í mi ń ṣèyàn burúkú, mo máa mọ tí mo ṣe máa lọ wá owó yẹn. Ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ kó treat ẹ jọ̀ọ́, kí n fẹ́ kí ìyàwó mi kú ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, help me out please, help me, help me. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́.
Hospital wo lẹ́yìn ti gbọ́ nílùú wa yìí wípé wọ́n fẹ́ ṣe operation fún yàn lọ́fẹ̀ẹ́?
Ah!
Ẹ àfi kẹ́ lọ kẹ́ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ wówó yẹn
Ohun òkété mi kò gúnyán ìsà ní ògbódò. Ohun òkété mi kò gúnyán ìsà ní ògbódò.
Ẹ wo, gbogbo ọ̀rọ̀ lẹ yóò papọ̀ mọ́wé tẹ̀ ń pa lẹ́yìn kẹ́ tètè lọ ní ìsìnkẹ́ lọ ọ́zù fowó yẹn kẹ́ kó wá kọ́ lè ṣe operation yẹn on time.
Ẹ àlàyé tí mò ń ṣe náà ní kẹ́ try láti understand. Mi ò sọ pé kọ́ ṣe lọ́fẹ̀ẹ́, mo mí pé kọ́kọ́ bá mi ṣe, èmi á dẹ̀ máa san gbèsè ẹ̀ later. Ẹ jọ̀ọ́, kẹ́ lè bá mi save ẹ̀mí ìfẹ́ kí nǹkan kan ṣe ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá doctor sọ̀rọ̀, please just help me do this.
Ẹ kàn sọ pé kí n help yín ni, kí n help yín ni. Wọ́n ń ṣe láwìn gan. Ṣe fẹ́ ní kó ṣe láwìn ni? Ẹ gbìyànjú, ẹ̀yin ní kẹ́ gbìyànjú kẹ́ mú bá ẹ fẹ́ ṣe, because láì ṣe pé ẹ kó wá ní ìsìnkú sí nǹkan tó fẹ́ ṣe sí o.
Ah, mo fẹ́ kó wá, kò sówó yẹn lọ́wọ́ mi ni.
Ẹ gbìyànjú o, á better kẹ́ gbìyànjú kẹ́ sáré ẹ̀.
Ah, ṣé ilé ayé ìtẹ̀ wa lé débi pé kò tiẹ̀ sáwọn èèyàn tó ń ṣàánú mọ́ rárá ni?
Ọwọ́ Ọlọ́run nìyẹn wà.
Alpha, yeah.
Ẹ wo. Network yẹn bad. Bí nǹkan tẹ́ ẹ̀ bá mi sọ lórí fóònù kò dé ẹ̀ clear sí mi. Mo ń gbọ́ yín.
Nǹkan tí mo ń try láti explain lórí fóònù ni pé ó rẹ ọ̀rẹ́ ìyàwó mi. Bẹ́ẹ̀ ni, so ó like nǹkan kékeré tiẹ̀ lákọ́kọ́ pé ó ti wá di ńlá, ó di nǹkan tán ni wọ́n máa ṣe operation fún ni. So ó ti wà lọ hospital nsìn báyìí, mo wá ní ìdánwò owó ni mo ti ń wá káàkiri. So mo wá ní kí n wá báyìí, òun gan ló rán mi létí pé kí n wá sọ̀rọ̀ pé àà, èèyàn dáadáa ni ẹ, pé ó láàánú wa lójú. In fact, tó bá tiẹ̀ jẹ́ pé kò yá wa ni, a máa dá padà.
Ẹ wò bí ṣe wà yín, ẹ believe me, ní ọkọ lọ́wọ́. Kò sí ọkọ lọ́wọ́ mi bí ṣe wà yìí ẹ. Ẹlẹ́dàá ìwé mi, mo ò ní ṣí ń gbá. Kò sí ọkọ lọ́wọ́ mi ẹ, kí la fẹ́ ṣe báyìí?
Ibi ẹlẹ́kẹta tí mo máa lọ lónìí rèé, kòsókòsó náà ni everybody ń sọ ẹ́, kòsókòsó ló ń sọ. Ọmọ yẹn wà ń bẹ́ẹ̀ tí àbá fún dókítà ló wọ̀n ní treat ẹ.
Ọ̀ọ́, ṣe báwo èmi ni Jùmọ̀kẹ́? Lágbára tí Ọlọ́run kò ní ṣe Jùmọ̀kẹ́ ń sáré báyìí ló máa fi rìn jáde lọ hospital. Kò sí ọkọ lọ́wọ́ mi.
Ẹ but ẹnu fọ́bọ̀, a lè fẹnu sọ fún dókítà pé kó máa treat ẹ lọ, tá a bá fún wọn lówó, wọn ò ní ṣe anything.
Ah, mo fẹ́ ṣe báyìí o, bí ṣe wà mí ní ṣe ń gbá, bí ṣe wà bọ́dì lẹ́ ń wò ó, kò sí ọkọ lọ́wọ́ mi ṣe wà yọ Ọlọ́run bá ń gbọ́.
Ó ṣe gan, ìyá mi.
Ah, Ọlọ́run máa ṣe o, ibi tẹ́ ẹ̀ kó pẹ́ sí ẹ bá àánú pàdé. Ah, ìwọ Ọlọ́run ti fẹ́ rówó báyìí, níbo lówó wà?
Ẹ wò, ìyá lọ́jà, àfi kẹ́ gbà mí. Ẹ ọmọ yín ò ní ṣàárẹ̀.
Hospital tá a wà, 350,000 ní ká lọ mú wá. Níbo ni mo ti fẹ́ rí yẹn ni mo ṣe ní kí n wá sábà yín. Ẹ jọ̀ọ́, ẹ bò mí láṣìírí. Ọmọ yín ò ní ṣàárẹ̀, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní dààmú lórí ọmọ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo iye tẹ bá rí, ẹ ṣáà ti ẹ̀yà mi, ẹ jọ̀ọ́.
Ẹ ó ga o, láwọn kó ṣàánú wa. Kẹ̀dẹ̀ mọ́ owó ìyá Jùmọ̀kẹ́, èèyàn mẹ́ta ló gbowó lápò ẹgbẹ́ tán rí nǹkan kan dá padà. Kò sówó kankan lẹ̀, ojú ẹlẹ́dàá yín tó.
Wọ́n ti wáyà gbogbo owó ẹgbẹ́ tán.
Ṣé ẹ má tán yìí? Ṣé ẹ máa gbóòótọ́ ọ̀rọ̀? Kò sí owó kankan lápò ẹgbẹ́.
Ọlọ́jà, ẹ wò, ẹ ṣàánú mi. Ẹyẹ tí ẹ yẹ èmi wò, kẹ́ tí ẹ gbìyànjú, kẹ́ tí ẹ wò bóyá mo máa tiẹ̀ ṣe dáadáa. Èmi ò ní ṣe bí àwọn, màá tètè wá owó yẹn tí máa tètè dá padà fún yín. Mo mọ̀ pé inú àpótí ẹgbẹ́ lẹ ti yá, màá dá padà. Bó dẹ̀ ṣọwọ́ yín náà lẹ bá ti lè yá mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Tó ẹ pé ó bá wà lọ́wọ́ mi ní kílé tí mi ò ní yá yín. Kẹ́ẹ̀dẹ̀ máa wo, tó bá jẹ́ bí ìjẹta àbí àná lẹ bá wà ní kìbá sì tún dáa díẹ̀. Kò sọ́jà kankan lórí igbá. Gbogbo èlùbọ́ tó wà ní ṣọ́ọ̀bù, gbogbo ẹ̀ mo ti tà mọ́lẹ̀ tán. Mo ṣẹ̀ sẹ́ǹdì owó kan fi rajà sí ilé, kan fi bá mi rajà ní. Kò sí nǹkan kan.
Ayé mi o, ayé mi o.
Má bínú, Ọlọ́run á jẹ́ kẹ́ rí yá ń bò mí. Ṣé ti gbọ́?
Bóyá kí n tún pọ̀ sókè ni.
Ọlọ́run á jẹ́ kẹ́ rí yá. Ibi ẹlẹ́dàá yín tó, kò sówó kankan lọ́wọ́ mi o.
Ah, ọmọ mi o.
Ah, Fèyí.
I'm so surprised to see you. Ṣé àdúgbò yìí ló ń gbé ni? What are you doing in this area?
And yeah, around náà ni mò ń gbé, around ni mò ń gbé.
You look lost. Are you okay? Is everything fine?
Seriously, I'm not fine.
Oh my God, you're not fine. What's wrong?
Yes.
You know what? Just come into the car.
Yeah.
I'm so sorry about whatever you might be going through. Kí ló ṣẹlẹ̀, Wálé? Seeing you like this breaks my heart. What's wrong?
Fèyíṣará, it's a long story.
I want to hear. Okay, all right. How can I be of help? Kí ló ṣẹlẹ̀ gangan? Just summarize it.
Ọlọ́ọ̀lọ́ tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ìyàwó mi wà lọ́sípítù, a ní ìdòwò, wọn fẹ́ ṣe operation fún.
Oh my God.
Owó ni mò ń wá káàkiri.
Your wife. Okay, you know what? So you need to get back to the hospital.
Yeah, exactly.
How can I be of help? Okay. Ṣé 500,000 kéré jù?
500,000.
Yeah.
Of course, 500,000 máa ṣe a lot.
Okay, so you can manage it, right?
Of course.
Okay. Give me your bank details.
Ah, no, no, ma send the account number me. Let me give you the doctor account.
Okay. What's the bank?
I think he's using Zenith or something. Ah, Ọlọ́run ẹ̀ máa tóbi o.
Oh, okay. Good. Zenith, no.
Ọlọ́run ẹ̀ máa tóbi o.
Okay, give me the number.
Ọlọ́run ẹ̀ máa tóbi o. Ah!
It's okay, Wale.
Fèyíṣará.
No, that's okay, that's okay. It's nothing. Okay, I'll just send it now.
Ìyàwó mi ò ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi. Kí ló fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi fún? Ẹ̀tọ́ mi ni mò ń ṣe gẹ́gẹ́ bí ọkọ. Ọlọ́run ọba ni kò jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí Ọlọ́run ṣe tó ti lálàáfíà. Kọ́sàlàáfíà yẹn gangan ló ṣe kókó. So, a kì í dúpẹ́ ara ẹni bí Yorùbá ṣe máa ń sọ.
Wo ọkọ mi, jẹ́ kí n dúpẹ́ o. Jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ o. Tó bá yẹ pọ́kùnrin mi ni, á fìyàwó ẹ lọ, ẹ máa sá lọ ni. Jẹ́ kí n dúpẹ́ o.
Èmi kì í ṣọkùnrin mi, ọkọ ẹ̀ lèmi, okay?
Bọ̀ níbo ló ti wá rówó? Torí mo mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sówó lọ́wọ́ mọ́mì náà. Níbo ló ti wá rówó tó fi settle bill hospital?
Seriously, long story ni. Long story ni. Bọ́n tí mo kọ̀kọ́ ń bẹ̀ ni pé tí Ọlọ́run bá ti ṣetán tó fẹ́ ṣàánú ẹ̀dá, èèyàn náà lọ́lọ́run máa ń rán gẹ́gẹ́ bá ṣe máa ń gbọ́. Ọ̀rẹ́ mi kan tí mo ti máa ń dọ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀ fún ẹ díẹ̀díẹ̀, ọmọ náà ni Ọlọ́run lò fún mi. Ló béèrè lọ́wọ́ mi pé kí ló tún ṣẹlẹ̀, mo ní ó kú ó kú ó kú níbọn ń ro. Kí ló ṣẹlẹ̀? Mo ní ìyàwó mi báyìí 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 wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan lọ́sípítù, bá fẹ́ san fún operation. Ó dẹ̀ béèrè lọ́wọ́ mi pé èló ni. Èmi tí ẹ ní tó bá tẹ̀lé rẹ ní tìǹ fún mi kí màá tún wá mú ẹ máa sáré láti gẹ̀ẹ́tì tó kù. Tó máa béèrè pé èló ni tí mo sọ yìí fún. Kíkàn ní kí n send account number mi or kí n send account number doctor. Mo send account number doctor sí. The next thing, doctor gan ló kọ́kọ́ pè mí pé àfọ àwọn olówó kan ò ṣe látọ̀dọ̀ mi ni. Can you imagine?
Ọlọ́run máa ṣeun. Ọlọ́run á bá mi bless ẹni yẹn o.
Àmín, àmín.
Ọlọ́run á bá mi bless ẹ, gbogbo nǹkan tó ń dùn ọ́ lọ́kàn lọ́lọ́run máa ṣe fún wọn o.
Gbogbo nǹkan tó fẹ́ kọ́ ló ń ṣe fún yìí, tí ó fẹ́ kọ́ ló ń bá lé dànù. Gbogbo mo fẹ́ mo fẹ́ kọ́ ló ń bá fẹ́, gbogbo mo kọ̀ mo kọ̀ ẹ̀ kọ́ ló ń bá kọ̀, torí olóore wa ni o. So baby, ṣé kí n máa ṣe tíì tó gbóná? Torí mi tí ìfẹ́ kó ṣe wàhálà for now.
No, mo ṣì wà okay. Mo ṣì wà okay.
Are you sure? You don't want to take anything?
I'm okay.
My baby, do you want anything? You're fine? Are you sure? Please be fine, okay? You know mommy is fine now. Hmm?
So, well, I don't even like talking about it because mo kàn realize pé sometimes I'm not just lucky. And tó bá ń wẹ́ni tó yẹ pé ó wà dedicated to relationships, ah, even my mere friends, they can tell you pé because I'm very emotional and I don't like, I like things happening. But ó kàn jẹ́ pé most people, mo máa get into wrong hands. No matter how much I dedicate my time, it's, I don't know, it's not a good experience.
So you mean you don't have a boyfriend? You don't have a fiancé? Like you don't have anyone in your life?
No, I don't. Actually, I broke up with my ex last month.
Really?
Yes. I caught him, doing a thing with my friend, my very close friend.
Your friend?
Yes. This is a friend that I practically discuss, my relationship, what's going on with me and my partner. Tí mi ò dẹ̀ mọ̀ pé ó ní lọ́kàn pé ó nífẹ̀ẹ́.
Anyway, the life is full of drama, so people are funny these days.
And other times you even get to like somebody, but due to something or situation in their lives, a máa dàbí pé ẹ̀yin lè dé tara yín, kò ní lè work.
And who is that person that you like or you love, you want to get close to?
Honestly, I don't know.
You don't even know why you don't want to talk about it.
I don't even know how to say it. So,
Okay, what I'm saying is, who is that person that you truly like, that you want to get close to, till the, you know? I hope it's not what I'm thinking. Said I hope it's not what I'm thinking.
Wale, and there's a situation right now, and it's quite unfortunate pé this kind of situation not to warn me about it in the past. So, reason tí mo ṣe wò pé bá mo ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn lẹ̀. But first thing first, kọ́kọ́ ní lọ́kàn pé I'm not out here láti dálé ẹrú náà. Far from it. Because láti ìgbà tí mo ti pàdé ẹ̀, mo ti realize wípé o ti níyàwó and you are legally married. So, mi ò fẹ́ kó rò pé mo fẹ́.
Okay, but can you just go straight to the point, because it's in there about me already?
No, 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 no. You don't need to be afraid, okay?
Okay, fine.
I am pregnant.
Sorry, for who?
For you.
How?
Nǹkan tá a ṣe the last time, mo ti miss period mi, so mo realize pé mo ti take in.
Come on, Feishara. Don't do this. Is this a joke or something?
No, it's not.
Come on. Ọmọ bó ṣe ń lọ now. You know I'm married. I'm legally married.
That's what I said. I'm not out here to cause you any pain or cause trouble.
But that's what you're doing already.
I can't do that. See, Shori, might get it wrong. I'm not saying marry me.
Oh.
No. Hell no. What I'm just saying is, I think I owe it to you to let you know pé okay o, mo lóyún fún ẹ. Definitely mo lè máa bí ọmọ yìí pé o lọ́mọ ọwọ́ mi. You don't need to do anything for me.
This is too much for me to handle.
I understand.
You don't understand. You don't. Oh my God.
Kò ṣáàjì pé mo fẹ́ lọ báyàwó ẹ̀ kí n sọ fún pé mo ti lóyún fún ẹ. Kò dé pé mo fẹ́ lọ gbé sórí social media or mo fẹ́ lọ sọ fún anybody. No, kókò kókò mọ ní pé ọlọ́mọ bì kan fèyí tó kù lẹ̀ fún mi. But I think I owe it to you to tell you, to let you know pé o lọ́mọ lọ́wọ́ mi. You don't have to do anything, don't worry. Okay?
Kò yé mi rárá, wọ́n ní 10 million làwọn fẹ́ gbà.
What? 10 million?
Yes, wọ́n ní 10 million làwọn fẹ́ gbà káwọn tó lè release ẹ̀.
Come on, that's a whole lot.
Tó bá mọ èèyàn tó ti ń pè mí, àwọn family ẹ̀ ti fẹ́ pè mí pa, wọ́n ní ṣé torí pé ó gbé mi lọ sí court. So ọ̀nà tí mo fẹ́ gbà yọ ni pé kí ní kó wá kidnap ẹ̀.
Course, kí ló expect? Ọmọ àrùkọ àwọn aláwa ń díẹ̀ ni.
Báwo ni mo ṣe fẹ́ explain ara mi?
Darling, calm down. Calm down. I know you are tensed right now, but I need láti solve everything náà ni. Ṣé o ò lè bá àwọn kidnappers yẹn sọ̀rọ̀ ni? Tó bá tiẹ̀ lè gba bí 7 million lọ́wọ́ wa, 10 million pọ̀.
Baby, mo ti try nǹkan tó ju bẹ́ẹ̀ lọ. In fact, mo ti bá wọn sọ̀rọ̀ 8 million. Wọ́n ní tí mi ò bá ti lè mú ₦10 million yẹn wá pa, àwọn máa pa ni.
Ẹ kọ́ máa pa o, kọ́ máa pọ̀ mọ́ lọ́mọ o. Ah, kí mo fẹ́ ṣe báyìí o? Ah, okay, calm down, darling. You know what? Let me make one or two calls. Eh, I'm a yẹn. Sorry. Somebody, Joe, please, just take it easy, okay? Take it easy, I'm coming.
Yes. Even nígbà tí mọ́mí ìyàwó mi gan tí wọ́n ní case apààyàn, ẹni yìí náà lẹni tó dúró fún wa.
Daddy Sẹ́límọ́.
Gbá mi ta.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù sẹ ẹ ṣáà fara Alẹ́ ní sùúrù, ẹ Ẹ fara yín balẹ̀, ẹ ní sùúrù.
Kí ní sùúrù. Kí ní sùúrù. Ok. Nǹkan tó ń sọ yìí ó rí bẹ́ẹ̀.
Daddy Sẹ́límọ́, ó dá mi lójú, ojú mi méjèèjì báyìí mo fi rí wọn.
Ṣé o dẹ̀ ṣọ́ọ̀bù tá a bá dé ta ń bẹ̀ yẹn máa rí àṣẹlímọ́?
Ó dá mi lójú.
Tí mi bá báyà sẹ́límọ́ bẹ̀, máa bá ìjà o. Bẹ́ẹ̀ tí máa báyà sẹ́límọ́ bẹ̀ wà láìta láì máa kọ́ mi ti sí ẹ lọ́rùn.
Daddy Sẹ́límọ́.
Máa kọ́ mi ti sí ẹ lọ́rùn.
Sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, nǹkan tó kéré jù nínú ayé ni bọ̀ fún mi bí oṣù 2, máa arrange everything.
Ah, oṣù 2 kẹ̀? Mi ò lè cope di oṣù 2 yẹn. Mo sọ pé bọ̀bọ̀ tí mo wà lọ́dọ̀ ẹ̀, ó ní mí lára gan seriously. Mi lè cope oṣù 2, oṣù 2 ti pọ̀ jù.
Ok, kò sí wàhálà, I can still do that. Màá gbìyànjú.
I trust you. Báwo wà ní owó tí mo bí?
Ó tẹ̀ dábẹ́. Ìyá Sẹ́límọ́, Ìyá Sẹ́límọ́, ṣé ọ̀dà àti ẹ̀sẹ̀ sọ pé òun lọ fún mi lélẹ̀? Ṣọ́dà àti ẹ̀ ló wà yìí?
Alẹ́.
Níta ṣẹgbà ṣẹwà òkè.
Ẹ wá, Charlie man, ní sùúrù, má sọ̀rọ̀ sí mi.
Ọkùn ṣẹwà òkè.
Hey, Charlie, take it easy.
Ẹ sà, ayé yín fẹ́ bàjẹ́ ni. Mo bá yín sọ̀rọ̀, mo bá yàwó mi sọ̀rọ̀, ẹnu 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 bíi tóbi tí bá kọ́ tí bá ọdọ àpolo ọdọ àpolo.
Wèrè nílé kí ni rárá dá sí àbí wèrè ní bọ́ẹ̀.
Olóòtú ni.
Bàbá Sẹ́límọ́! Bàbá Sẹ́límọ́!
Wèrè ní ni.
Bàbá Sẹ́límọ́!
Wèrè ní.
Débọ̀! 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 Bàbá Sẹ́límọ́!
Ó pa.
Mo gbé, mo gbé. Yé, wọ́n ti pààyàn. Yé, yé, wọ́n ti lọ. Ẹ gbà mí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá yìí àti obìnrin kan náà wá rajà lọ́wọ́ mi bí báyìí, wọ́n dẹ̀ mú ọtí lọ́wọ́ o. Bí ọkùnrin kan ṣe dé nìyẹn, ó bá ní pé ìyàwó òun ni ó gbé wá. Kí n tó rí, kí n tó kí n tiẹ̀ tó mọ̀ kọ̀ọ̀kan báyìí, ó ti fọ́gò mọ́ lórí.
Làgò mọ́ lórí?
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí mò ń wò yìí ò ti kú.
Mi ò tiẹ̀ mọ̀, mi ìfẹ́ fọwọ́ kọ̀ wọ́.
Ẹni tó làgò mọ́ lórí dà?
Kí tiẹ̀ mọ́ tó bọ́ síta, ó ti sá lọ.
Ó làgò mọ́yàn lórí, ó dẹ̀ jẹ́ kó lọ. Ó lè mú.
Láti mọ́ wọ́n sá lọ ni.
Ọkọ̀ sá débi ló gbà.
Bẹ́ẹ̀ ni, bí ló gbà. Ibi ló gbà.
Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi. Tẹ̀lé mi,
Mọ́mí Sẹ́límọ̀, ṣé ń travel ni?
Ah, irú ìbéèrè àpọ̀dà wo nìyẹn? Ṣé wàá ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ni?
Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀.
O mọ nǹkan tó ṣẹlẹ̀ báwo? O mọ̀ pé bàbá Sẹ́límọ́ ti jáde kúrò nílé yìí láti ìjẹta. Wàá sọ fún mi pé o mọ̀.
Mọ́mí Sẹ́límọ́, mi ì mọ kankan.
Ok, ṣe fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀?
Ó dà, mo fẹ́ gbọ́.
Èmi àti ọ̀rẹ́ mi kan níbi iṣẹ́, àjọṣeré jáde lọ sí báà kan. Bí dáàdì Sẹ́límọ́ ṣe wá ká mi mọ́ bẹ́ẹ̀ nìyẹn o. Ló bá fọ́gò mẹ́ni ẹlẹ́ni lórí. Ẹni ẹlẹ́ni ti kú báyìí. Ó ti sá lọ láti ìjẹta. Àárọ̀ yìí lọ̀rẹ́ mi kan ló hint mi wípé woman tó ní báyẹn pé wọ́n ti lọ gbé. Torí ẹ̀ èmi náà ń sá lọ, mo fẹ́ sàsálà fẹ́mi ara mi. Bàbá Sẹ́límọ́ ti sá lọ o.
Ẹ jọ, ìlú wo lẹ wá lọ báyìí?
Tí mò ń sá lọ, Kòtónú yá.
Ṣé mo yàn Kòtónú ni?
Ìyá òkun ẹ̀. Kí n sàsálà fẹ́mi mi lójú. Ṣé kí n dúró ni?
Ayé mà burú.
Ó ní aṣọ fẹ́ rán mi lẹ́wọ̀n. Ẹ jẹ́ máa lọ.
Mọ́mì Sẹ́límọ́.
A máa ríra lẹ́tà.
Ẹ̀rí kan tó jẹ́ oníṣìnà rí. Olóòṣì aláràkà.
Oníranù kan tójú oníṣìnà rí òun lójú yín ti rí yẹn. Ah, ah, kí òun wà lé ọkọ kí tọkọ ẹ̀ máa tó. Ah, kò máa bá obìnrin mi yìí ó máa ga fún ọ.
Àǹtí mi.
Yes, sẹ́yìn náà ti wá rí i pé gàǹbàrí ẹ̀ ó jẹ díẹ̀ nù òbí. Kò wọ́n mi náà bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, but nígbà mi bí ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà ṣe máa ń sọ tó ṣe bí òwe, wọn ní orí bíbẹ́ kọ́ ni oògùn náà orí. A lè torí pé orí níná ká wá bẹ́ orí náà sọnù náà. Torí ẹ̀ mo ti pè láìmọ̀ ìgbà, mo ti try láti bẹ̀, mo ti wàásù fún lóríṣiríṣi. Ó yarí, ó nínú pé dandan òun fẹ́ lọ sí court. Ok, fine, sí ta bá wá lọ tí wọ́n pín everything sí méjì, and the end of the day, fine, pé ó ti ní lọ́kàn pé òun lòún jàre, òun lòún máa win. Ṣé nǹkan tí wọ́n bá fún yẹn, ṣé yẹn ló fẹ́ sọ déèyàn ni? Ọmọ tí a bí ń kọ́.
Ọlájùmọ̀kẹ́, ṣé bí ọ̀rọ̀ ti rí ni ọkọ ẹ̀ ṣàlàyé fún wa yìí?
Ẹ má dá lóhùn, bọ́dá mi kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ. Kí ló ń sọ?
Kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ.
Kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ. Kí ni big deal? Ẹ jọ̀ọ́, kí ni big deal tó ṣe? Tó bá ó fún lówó hospital ẹ̀ so.
Really?
Jùmọ̀kẹ́, wà ní sùúrù ni o. Òkun ò kì í wó orúkọ wà rúru.
Ẹ ní sọ, ẹ yẹ kí n sọ̀rọ̀. Ó fún lówó hospital, fine. Ayé ń ṣerú ẹ. Ẹ̀hẹ́. Ṣé tí ò bá ṣe ẹlòmíà ṣe? Tí yóò bá ṣe ẹlòmíà ṣe. Nítorí pé wá fún lówó hospital, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Ìyẹn ni kò fún lóyún kó bímọ síta. Ẹ jẹ́ ká pàdé ní court, kò sọ̀rọ̀.
Ẹ wò dájú níbi tá a dé, I'm short of words. Mi ì sọ ẹmọ kan tí mo lè sọ. Ẹ mọ̀ pé àǹtí mi ló yẹ kó wá, but wọn ò sí nílé. Wọ́n kàn rán mi wá ni. Tí n bá dẹ̀ délé, màá jíṣẹ́ fún mi. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá àti ilé ìtọ́ Ọláwálé sọ náà, màá jíṣẹ́ fún mi.
Àjíṣẹ́ ńlé.
Yeah. Ìgbà bá ń gbà ní ọmọ rẹ̀ jù ìmúníkà inú jìn ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí. All the love, everything I show to you. Again, just believe you can't do this to me. Yeah. The love I show to you without God.
Smart àbí kí ló ti porúkọ ẹ̀? Mo ń bẹ ẹ sọ látẹ̀kùn. Mo ní pé ta ló ń wọ́n yín pé kẹ́ lọ gbé Mrs. Jùmọ̀kẹ́?
Bọ̀ ẹ ti ń bi mí látàrọ. Mo ní èèyàn kan kò rọ́ wa ká lọ gbé anybody. À ń ṣe kidnappers, à ń gbéyàn, àìwà ní ìlágbẹ̀ẹ́ yìí ṣe ẹ̀fẹ̀ mílẹ̀ náà. Alágbéyàn, à kì í gbéyàn.
Mo ń fi ọ̀rọ̀ ẹ rẹ́rìn nítorí pé ẹkún tó máa sun. Mo ń béèrè lọ́wọ́ ẹ, mo ní pé ta ló ń yín pé kẹ́ lọ gbé Mrs. Jùmọ̀kẹ́?
Bọ̀ kí ló ń ṣe tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń ṣe yẹn náà? Ṣe fẹ́ máa wẹ́sùn sí wa lẹ́sẹ̀ ni? Àgbẹ̀ anybody, anybody rọ́ wa ń ṣẹ́. À ń ṣe kidnappers, ṣáájọ́ tọ́ọ̀gì ni, ṣáájọ́ ọmọ ta ni, kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ náà?
Smart, ta ló ń yín pé kẹ́ lọ gbé Mrs. Jùmọ̀kẹ́?
Ẹ mọ̀ wọ́n ti máa sọ fún yín sister, ẹ bá fẹ́ mi sílẹ̀.
Shut up your mouth! Mo ń bẹ sọ jẹ́jẹ́, mo ń sọ sóbìnrin sóbìnrin, ó sọ fún mi pé wọ́n ń wò pé wọ́n ṣe kinní kan. Ok, nísìn màá wá fi irú èèyàn tí mo jẹ́ wọ̀n ẹ̀. Ṣó ti gbọ́? Sórí, nǹkan kan wà níbí wọ́n ń pè ní ó fọ̀fọ̀. Sórí, ó mọ̀ pé òmùkọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Iron ni wọ́n ń pè bẹ́ẹ̀. Boiling ring ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ṣó ti rí? N bá lọ sìn, òun ni mo máa lọ mú wá fún ẹ. Màá kọ́kọ́ fi dá pátá mi sí ẹ lára. Bóyá o máa wá sọ̀rọ̀, àbó ní sọ̀rọ̀, wá sọ fún mi báyìí. For the last time, mo ní ta ló ń pè kẹgbẹ́ mi sí Jùmọ̀kẹ́?
But sister, bẹ́ẹ̀ ń threaten mi yìí bí pẹ́ fẹ́ kí confess nǹkan tí ń ṣe. Àkí ló ń ṣe yìí náà? Mi ìgbéyàn, ẹ bẹ́yàn lọ́dọ̀ mi. Àwọn ògbéyàn àmọ́ pẹ́ tó gbé o, àtẹ̀báwọn tó sọ ni ẹ wá síwájú. Mi lábẹ́ ń kígbe lé mi lórí àwọn òǹgbéyàn àgbéyàn. Bẹ́ẹ̀ ṣe ibi pẹ́ fẹ́ rope mi ni, mi ìmọ̀ kankan pa ẹ̀.
Okay.
Mr. Radical, my good person, mo like ẹ gan. Ṣé pé gbà tó ti dé ìgbà mi ò fọwọ́ kan rárá tó mọ̀ pé you are a gentleman.
I no be gentleman at all. I no be gentleman at all. O na policeman make me gentle. Ara me gentle o. Situation tí mo wà nú ẹ̀ ló jẹ́ gentle. Ah! Ah!
Calm down. Sórí àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti jẹ́wọ́ fún mi.
Ọlọ́pàá, àwọn yòókù tí wọ́n jẹ́wọ́ fún yín, ẹ lọ bá wọn, mi àti yóò ní kéèsì mọ́.
Calm down. Ṣe fẹ́ gbọ́? Mo fẹ́ kí o sòótọ́ fún mi.
As in, mo fẹ́ kó bá mi sọ̀rọ̀ dáadáa one on one. Ó jẹ́wọ́ fún mi.
Officer, ẹ má fi ọwọ́ kàn mí. Tí mo bá fẹ́ ṣe ọlọ́pàá, màá bí jẹ́ DPO àbí commissioner.
Mi ò dispute ẹ̀.
Ẹ má tẹ̀fà lára mi, ẹ má lo iṣẹ́ lára mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. On one condition ni mo lè fi sọ̀rọ̀.
Okay.
Báwo ni mo ṣe máa bọ́nu case?
Ṣó fẹ́ gbọ́? Confounding me, o ò ní problem. Ṣó fẹ́ gbọ́ bí tó wà yìí, yẹn níyà ló ń jẹ́ o. Wà padà kú mi báyìí. Tó bá ti jẹ́wọ́ fún wa, o ò ní problem, wà kú mi báyìí.
Àwọn onígbà onígbọ̀wọ́, báwo bá gbá onígbọ̀wọ́, àwa tẹ́, àwa ya, àwa di nonentity níwájú àwọn tó wà initiated o.
Ọ̀dọ́ mọ̀
Irú ọwọ́ yìí smart.
máa ń ṣe bọmọ tí ó gbà tírénì. Ìyàbọ̀. Kọ̀ǹfàmù.
Ṣíwèrè dànù. Ọmọ nẹ́tíwọ̀kì yẹn.
Aláì.
Àgbà.
Tí wàá lè.
Àfà, kí ló ṣẹlẹ̀?
Ẹrú àyà.
Ó ti fẹ́ pọ́n.
Surakatu.
Báwa ní gbogbo ẹ̀.
Surakatula.
Orí ẹ̀ wà ń bẹ̀ gbà.
Surakatula.
Ọ̀rẹ́ mi.
Tó ń sọ tó ń sọ.
Ọlọ́run.
Ẹ sálá, báwo lè fẹ́ kó jẹ? Kí ló ṣẹlẹ̀? Fẹ́nu ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun. Ṣe rí, mo ti ṣàlàyé fún àwọn àǹtí yìí nígbà tí mo ti rí àwọn ní ẹnu ọ̀nà, àwọn náà wá mú mi wá bí. Èmi ò mọ̀ pé joint náà tó wà bí pé àwọn èèyàn máa ń ṣe fàájì o. Yìí sì mú kọ́ọ̀pù dání, èmi náà bàbá yín mú nú kínní.
Wá o lajú ẹ dáadáa ni. Ṣé ìbá ìjọ ilé ọtí lójú ẹ ni? Wọ́n sọ fún ẹ pé fàájì là ń ṣe ń bí. Èèyàn làwọn pa mí, kò jẹ́ kó rí ẹ pé tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó sọ̀rọ̀ nọ́mà, ó ti gbọ́.
Ẹ má bínú, èmi ò mọ̀ pé bíbá ilé alápàtà àwọn èèyàn. Ẹ má bínú. Ẹ ṣe rí, nǹkan tí mo torí ẹ̀ wá bí gangan fún ni pé, ṣe rí, ìyàwó ọ̀gá mi gangan lémi pẹ̀lú rẹ̀ jọ ṣe deal, àjọ ṣe deal ni o. Ó sì yí ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, kó fún mi lọ́wọ́ tèmi ni ò bá fẹ́ fún mi. Mo wá wò pé ọ̀rọ̀ tó sì wálẹ̀ yìí lè gbé lọ sí tọlọ́pàá, yìí sì lè gbé lọ sí ọgbà àwọn sójà. Mo wá wò pé ah, mo gbọ́dọ̀ wá fẹjọ́ ẹ̀sùn àwọn tí wọ́n jù mí lọ. Mo sáà sí tracy bí ngbà tán wá fún mi, mo wá rí àwọn náà wá ní ẹ bá mi gba owó lọ́wọ́ wọn, torí ẹ̀ mo sì wá bí.
Ìyàwó ọ̀gá ẹ fọwọ́ lágbá ẹ lójú.
Ó fi gbá mi lójú ni o.
Ó dẹ̀ fẹ́ kakọ̀yà fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló kéré jù. Nǹkan tó kéré jù fáwa nìyẹn.
Wọ́n sọ bí padà. Má gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ bí tó wà yìí, ó fárẹ̀ balẹ̀, kí ló ń ṣe ẹ̀? A máa ń sanwó lẹ̀ níbi táwa yìí ni. Lọ́ bá sanwó yẹn sílẹ̀, yẹn náà pé lásán tẹ́lẹ̀. Àwa máa ń gbà. Bọ̀wọ́ tó sọ yẹn tó fẹ́ gbà kí ló pè tú kíní kan àbí kí ló pè?
Ẹ iṣẹ́ rí, owó wà lọ́wọ́ wọn, owó wà lọ́wọ́ ọ̀gá mi àti ìyàwó ẹ̀. Tẹ́ bá ti lè mú ẹ̀yìn kan béèrè 20 million, ẹ rí i pé yóò fún yín 20 million.
20 million, àá wà òkè, àá máa fi ṣòwò iṣẹ́ tó wọ́n wà, àá lè máa kó rẹ̀, àá máa kó bùkátà lọ síbi tó ti wá.
Ẹ mọ̀ síbẹ̀, ẹ mọ̀ jẹ́ n bá tèmi lọ kí wọ́n láǹfààní pé mo gbé iṣẹ́ wá fún yín. Ṣé èmi mo ní client? Ṣé ọ̀dà ẹ̀já sí báyìí? Ṣé tẹ́ bá ti gba 20 million, mo mọ̀ pé yóò fún yín. Tẹ́ bá ti gba 20 million, ẹ̀yin náà ẹ yọ 500,000 nù ẹ fẹ́ mi ní 19,000.
Wà àbólé burúkú ni ẹni. Ṣé ò ya wèrè ṣá? Káwa mú 500,000 nínú 20 million. Ṣé ò ṣí èrè ni? Ṣí bí àgbà lórí ẹ̀kọ́ bẹ̀ ọba kí pé méjì láàfin.
Ṣé mo ti sì
Ṣí bí ayé.
Mú fìlà ẹ wá bá ìsọ́fà lọ́lọ́dẹ, a máa fi inú bàtà.
fìlà mi nì.
Inú bàtà.
Ẹ ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà.
Àbólé ṣì lélẹ́yìn.
Ṣé idiot ni ẹ? Àti sọ̀rọ̀ ká tó wọlé síbí báyìí ni. Ọgbẹ́ni ò lè máa là láwa lọ́wọ́ o. Àwọn kọ́lá fẹ́fẹ́ ẹ̀mí wa rọ́ọ̀kú ni. Àwọn akọ́kọ́ la máa yọ iye tó ń wà ń bẹ̀.
Ẹ má bínú mọ́.
Ṣúgà ló ti mú bàbá Ìbàdàn.
Ìkútọ́nu ni mo ti mú wèrè wá.
Ẹ jọ tó lọ ṣebí nínú 20 million, èmi náà sáré bíi 2 million.
Ọmọ dáadáa ni, ọmọ tó sọ.
Òun náà fẹ́ ra mọ́tò.
Ó ta lẹ́nu. 2 million máa tó ẹ̀ àfi bá àwọn family ẹ̀.
Smarto.
Bàbá.
Lọ gba information àti gbogbo details iṣẹ́ yẹn. Kó lọ arrange ẹ̀.
Lórí máa jẹ́ nìyẹn.
Ó yá nìṣó.
Ẹ fìlà mi tí mú.
Kí ló ṣe ọmọ yìí gan?
Níṣó níṣó ẹ̀dá bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bí àṣẹ.
Màá fetí ẹ láìkí sìgá ń sìn, ṣó yá wèrè ni?
Ẹ ọ̀rẹ́ mi, ibi tó sọ pé wàá gbé wa lọ yẹn, ó ṣe máa gbé wa lọ tó lóúnjẹ lè máa jẹ ṣòtúrú yẹn náà máa jẹ gbogbo ẹni máa jẹ papọ̀.
Ó dẹ̀ mọ́ tèmi fẹ́ Jùmọ̀kẹ́. Àbùlà ni mo fẹ́ o.
No and no.
Àbùlà ni mo fẹ́ wò Jùmọ̀kẹ́ dẹ̀ níbi kan tó máa ń sùn léwìn. Tó bá débi oúnjẹ yẹn, ó make sense gan.
Ẹ gbé wa lọ.
Gbé wa lọ náà.
Jùmọ̀kẹ́. Ẹ nà ọ̀bẹ ní
Ibi tẹ́ bá ti fẹ́ lọ, ẹ gbé wa lọ. Ibi tí wọ́n fẹ́ lọ kájọ lọ. Ibi tí wọ́n náà fẹ́ lọ kájọ lọ.
Ọ̀rẹ́ mi, wọ́n ló máa gbé wa lọ, ọ̀rẹ́ mi.
Wọ́n ló máa sanwó.
Wọ́n ló máa gbé wa lọ, ọ̀rẹ́ mi. Ẹ na àwọn ìgbà wọ́n ló máa gbé wa lọ.
Ìwé mo gbé wá sí ilé mi.
Ṣé mo lè join company yìí?
Ẹ lè join wa.
Ẹ jókòó.
Báwo lèyìn máa ń ṣe báyìí? Mo tẹ́ mọ̀ ẹni pé wájú ẹ̀ wá, who does that? Ṣé ẹ mọ̀ rí ni?
Àbí?
No, ó wrong. It's wrong.
Anyway, sister, mo fẹ́ rí yín.
Èmi lẹ fẹ́ rí. Èmi lẹ fẹ́ rí báwo? Ah, ṣé mo jọ single lady ni? I'm a married woman. Àbẹ́ ìwojú àwọn tẹ fẹ́.
Hello. Now, sister mi sì kí fún tí a bá ṣe mistake, mi ò ní ẹsẹ̀ láti fi ìbọn fọ́ orí. Ẹ bá ń gbọ́ ṣàtìkà, ẹ ní kí n jáṣà o, èmi kò jẹ́ bẹ́ẹ̀. Tí ẹ bá ṣe mistake kẹ́ fọ́ǹkù last supper yẹn. Are you me? Smart.
Dúdú Yẹmí, my color, you're looking good. Sweet, how you doing? Can I have a word with you? Ìṣẹ́jú kan láti jọ yòókù béèrè pàdé ẹ̀ já lọ járe.
Kò sí problem, ẹ wà ṣé wà okay? Ẹ máa smile, ẹ jẹ́ ká máa jọ rẹ́rìn. Ẹ rẹ́rìn. Are you alright? No problem. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ayé mi o, sísá ìjọ, ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ mi. Ẹ ọlọ́pàá, ẹ ọlọ́pàá, ẹ ní nọ́mbà níbi o. Ẹ ní nọ́mbà níbi o. Ẹ wò
Kí ni ká sọ fún mọ́mí ẹ̀ báyìí?
Ó máa kúrò ní case ìgbà mi sọ fún yẹn. Sọ pé owó mú.
Wọ́n lọ. Ọmọ ya.
Mo bá rìnrìn òṣì.
Ẹ jọ, kí lèmi ṣe? Èmi ò ṣe kankan náà.
Sórí gbogbo nǹkan tó bá sọ nígbà yìí, máa pípẹ́ àwọn nìkan là ń gbà yìí, gbogbo ẹ̀yìn kó wà ní surroundings tẹ́pátí station àwọn nǹkan tẹ̀ ṣe.
Ẹ jọ tó lọ. Ẹ jẹ́jẹ́ jẹ́jẹ́ la wá gbádùn bí báyìí. Ẹ wá bọ́ sí wa mọ́nu room. Ṣé mo jọ yahoo boy lójú yàrá ẹ̀rọ kọlà tí ń ṣe yahoo ni?
Ó jẹ́ dákẹ́ ẹnu ẹ, nítorí gbogbo nǹkan tó bá sọ níbi la máa lo against any court of law.
Mo tún lọ court. Ẹ gbà mí láì ta mọ́tò fàyàwọ́.
Ẹ kú kalẹ̀ sir.
Thank you very much.
Mo pé we kept you waiting. Madam Atoyoju see in the next few minutes.
No problem.
Okay, ma. Oh, gentlemen, sorry I kept you waiting. Ṣàwá.
Wow, okay.
Ẹ wò, ẹ má bínú.
Thank you.
Sit down, sit down, have your seat.
Okay.
It's just going to be very brief because it's an extremely busy day for me. Àwọn èèyàn pọ̀ níwájú mi, mo kàn ní kí n sáré rí nítorí eléyìí náà wà important ni. So, where are we?
Torí ẹ̀ náà la ṣe ní ká yọjú sí yín lórí property tẹ bid fún. Agent jẹ́ kí n mọ̀ wípé 38 million ní ẹ fẹ́ san, but àwọn èèyàn tó ń dà mí láàmú pọ̀ lórí iṣẹ́ yẹn, tó jẹ́ pé ẹnìkan bid for 40 million, 42 million. Wọ́n á ní kí wọ́n á bá yín bóyá tá bá tẹ̀ lè GI up by 40 million.
Ẹ wò.
Ẹ̀hẹ́n, kíní yẹn á lè, iṣẹ́ yẹn á lè dùn.
No, no, no. Kí n tó fún yín ní price, èmi àtàwọn lawyers mi and everybody àti lọ inspect property yẹn. Kò ju 35 million lọ, fine. Òun ni mo ṣe add extra 3 million sí pé at least mi ò fẹ́ kó bọ́ síbòmí, kó bọ́ sí, kó lè bọ́ sí mi lọ́wọ́ ni. But ẹ bá ti wá fẹ́ máa fo omi já àbí yọ̀.
Nǹkan tí èmi ń try láti sọ rèé, ṣe rí àwọn agent tó surround àwa náà tó ti mọ̀ pàṣẹ yẹn, wọ́n pọ̀, wọ́n dẹ̀ máa fẹ́ gbà kankan. Ẹ jẹ́ ká ṣe bí 40 m, ó máa wà okay.
No, I think 38, it's that property is okay for 38 million. So tẹ́ bá dẹ̀ ready, let's seal the deal and keep it going.
So madam, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé àdéhùn títí àwa agent.
No, mi ò gbàgbé yẹn, agents. I will definitely sort you guys out, but let's be sure and seal the deal.
Ṣé ẹ̀yin máa yanjú wọn kọ́ má dà wọ́n láàmú?
Yes. Máa settle wọn.
Tẹ́ bá ti yanjú wọn, we can go for that 38. Tá bá máa rówó gbà lé ni.
Ẹ mọ̀ pé ẹ lè rówó gbà lé ni. I mean, it's property land, so you should know better.
Gbogbo document ti ready.
There's going to be a lot of signing. We still have to arrange documents.
Gbogbo yẹn ti ready, Document wà lẹ̀.
But my lawyer needs to be there.
No problem.
Okay, then. Okay, that's good then. So nice doing business with you.
Thank you very much.
Thank you very much.
Mo mọ̀ ẹ́ rí pé wàá rò pé mo kàn ń sori, mo mọ̀ wọn náà mọ̀ kí mo mọ̀ sórí ilé yẹn. Now àwa ti peg owó yẹn sí 40 million. Gbogbo tó ń sọ pé ìkọ́rí bákan bákan yìí, ilé yẹn ju ₦40 million lọ. Tó bá ń ṣe situation tó wà nílẹ̀ pé àwọn tí wọ́n ní problem lórí ẹ̀ ni ilé yẹn, tí wọ́n bá farabalẹ̀, èèyàn lè ta ilé yẹn tó bí 65 million.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn bíi mẹ́rin ló ti wá fún ọ̀rọ̀ ilé yẹn. Ẹni tó kọ́kọ́ wá yẹn náà ní 28. Mo tiẹ̀ kọ́kọ́ lé yẹn dànù ní pé kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹnì kejì tó wá bíi 32 ló nà. Ṣẹ̀rí ẹnì kẹta, àwọn yẹn ò tí mi rí seriousness lára wọn, ṣùgbọ́n àwọn ẹnì kẹrin yìí, àwọn tó ná ní 38 yìí, mo believe pé wọ́n serious because wọ́n tún ti pè mí kó tó di pé mo dọ́dọ̀ yín sìn. Wọ́n ti pè mí pé alpha ń pé tí nǹkan tí bá bá bọ̀ kí n jẹ́ káwọn gbọ́. So nǹkan tí mi wá rí bẹ̀ ni wípé ó ń bá mi sọ̀rọ̀ owó tí percentage tí ẹ máa gbà lórí ẹ̀. Mo sọ fún pé 10% ni.
Ó di dandan.
Òun wá nílò pé 5% lòun lè avoid.
Ààrẹ kò lọ 5% fún kíni? Kò jọ, kò jọ, kò jọ. Tí o bá ti lè sọ 10%, kó o má worry, ká a máa ní sùúrù sí i. Ara tó bá kó 38 ẹ̀ wá pẹ̀lú 10%, ọwọ́ kan ni ká ṣàǹkárì.
Ok, ẹ sà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí property bá ti ń wọ bóyá bíi 20 million, ẹ̀yin náà mọ̀ sà, wọ́n máa ń fẹ́ jẹ́ kí percentage yẹn wálẹ̀ because wọ́n believe pé percentage yẹn gangan.
O sori ẹ̀yin agent ẹ, wọ́n ti gbà pé iṣẹ́ tèmi náà ń ṣe, iṣẹ́ ẹnu náà ni ká sọ̀rọ̀ iná ni ká dẹ̀ fọpọlọ gbé. Now, so oní 38 nìkan la wá rí sáì, the highest ni ẹ. Ṣé o ti ṣàlàyé fún bẹ́ẹ̀, ó máa sanwó lẹ́ẹ̀kan ni?
Bẹ́ẹ̀ ni sà.
Because ẹ̀yìn jẹ́ ìwọ tí mo mọ̀, owó fẹjú mọ́ ẹ gan, yóò gbó ti gbé bíi 2 million yẹn gan lórí tó wá ń gbé mi pa 38 nsìn.
A lè para dúró màálù tó tó yẹn ká mú gàrí lófo mi ìṣẹ̀ṣẹ̀ báyìí máa ṣiṣẹ́ náà sà.
Anyway, ṣáà jẹ́ kí tó bá wá kó ti ready àti sanwó yẹn, gbogbo document tó máa tọwọ́ bọ̀ wá no ownership, gbogbo ẹ̀ la máa yanjú, ok.
Ok sà, tí n bá ti dé ọ́fíìsì nsìn, màá pè wọ́n, màá jẹ́ kọ́ mọ̀ bọ̀. Bí ìgbà wo la lè wá sà?
Ah, tó bá dọ̀la mo ti ready, tó wọn bá ti ready pẹ̀lú owó. So tó bá yẹ pé 38 yẹn ni, ó máa kólẹ̀ lẹ́ǹkan náà ni, ó máa kólẹ̀ lẹ́ǹkan ni, kò sọ̀rọ̀ installmental kìíní kankan bẹ́ẹ̀.
Àwọn gan tiẹ̀ ti ready sà.
Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n pè é.
Ok sà.
Wàá ẹni yẹn wàá jẹ́ kó wá. Tí n bá ti ready, tá ti ṣe gbogbo paper work ẹ̀, àwa wá, àwa sign, àwa yanjú gbogbo bank transaction tó bá wà ń bẹ̀.
No problem sir.
Ó ti yẹ.
No problem sir.
Mo ní kẹ́ mọ̀ ibi tí matter dé dúró ń sìn. Ẹ̀mí yìí kú ti mọ iye tata ilé, then on other items, property yòókù tí àrígbájọ, mọ́tò ní o, irú àwọn shops yẹn, iye tayé lórí àwọn yẹn ńgbà tí a auction wọn, 30 million. So gbogbo ẹ̀ lápapọ̀ jẹ́ 61 million. Ẹ̀ẹ́dẹ̀ẹ́jọ́ mọ̀ pé verdict court lórí judgement ni pé gbogbo nǹkan tá a bá kójọ ní ogún, ká pín dọ́gbadọ́gba, 50-50. So owó tó wà nílẹ̀ is ₦61 million. Tá bá dẹ̀ máa ṣe ní 50-50, ẹ̀ ti mọ̀ pé ìyẹn jẹ́ 30.5 million, ìyẹn ₦30,500,000. Now àwa ti ṣe paper work ẹ̀ sílẹ̀, kẹ́kọ̀ọ́ sign ni, àá dẹ̀ transfer owó sí account ẹ̀ méjèèjì. Òun ni mo ní ká sáré sọ báyìí. Ok, so kí ni ẹ ní àfikún àbí?
Àwọn wà òkè, ó wà òkè.
Ẹ fara mọ́ bẹ́ẹ̀?
Ó tẹ́ mi lọ́rùn.
Ok, ẹ̀yin kọ́?
Yeah. Ah, kí ni mo tún fẹ́ sọ? Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yẹn, so let me just sign.
Ok, good. Ẹ jẹ́ kí n jẹ́ kọ́kọ́ papers ẹ̀ wá, jẹ́ kí n.
Show to you without care. I will forget everything.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé fún yín, mo fẹ́ kó yé yín dáadáa. Ṣé ẹni tó ra property yìí, ó ti jẹ́ kí n mọ̀ pé ọ̀sẹ̀ kan lòún fún yín kẹ́ fi kó ẹrù yín kó mẹ́. And reason tí mo lè ṣe ní kẹ́ wá bílẹ̀ nìyẹn, torí mi ní gbà kó tiẹ̀ ju ọ̀sẹ̀ kan lọ.
Ẹ bọ̀ sáà, nǹkan tí mò ń tèmi náà ń try láti béèrè dáadáa ni pé ta lẹni tó ra lé?
Àwọn madam tó ra lé gangan lẹ́jọ́ wà yẹn, sísá yẹn lọ́ ra lé yìí.
Darling.
Really?
Ó try gan.
Yes.
Sùúrù ẹ jọ̀ọ́, ẹ mọ́ra yín rí ni.
Ko, that's my husband.
Yeah.
Yes.
Yeah.
Ẹ ṣé gan sir. Like I said, madam, Mo fún yín ní one week kẹ́ fi kó ẹrù yín, but darling, you don't even have to pick a pen because ilé ẹ̀ ní orúkọ ẹ̀ ni mo fi rà.
Oh my God. Obìnrin máa fẹ́ ṣubú. Ẹ jẹ́ kó yìí kọ dáadáa sá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ, ẹ wo.
Òye ní láti kọ.
Ẹ jẹ́ kó ṣubú tiẹ̀ tó bá fẹ́ ṣubú. Kí ló dé? Baby. No, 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 no.
Màámi, ẹjọ́ èmi náà kẹ́kọ̀ọ́ ń blame mi ni, kì í ṣe fault èmi náà. Ìṣe ni mi mọ̀ pé ṣe làwọn ọ̀rẹ́ mi ń tì mí pa, mi mọ̀ pé ṣe náà ń tì mí. Mi mọ̀.
Èmi kọ́ ni mò ń blame ẹ, ìwọ fúnra rẹ ló ti ń dára ẹ lẹ́bi pé ohun tó ṣe ò dáa. Nígbà táwọn ọ̀rẹ́ ẹ̀ ń tiẹ̀, tèmi tí mo bí ẹ tí mò ń bẹ́ ẹ sọ̀rọ̀ tó kọ̀ tó ketí ikún tó gbọ́rọ̀ sẹ́mi lẹ́nu. Ẹ dúró náà, ẹ dúró náà. Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ṣé ẹ ti rí àrídájú ẹ̀ kẹ́ ẹ tó wá gbé sọ fún mi báyìí?
Mọ́mì, kí lẹ̀ ń sọ yìí? Ṣé mi ò ní rárí dájú nǹkan màá wá sọ fún yín? Mo gbá mú báyìí ní red handed ni mo mú. Confam ni mo ń sọ fún mi, mo ní evidence gidi lọ́wọ́. Àló bímọ síta, ó tún ṣe kò mọ̀.
Òótọ́ ni o, ọ̀rẹ́ mi àkàbà yìí ni. No be say dem say, ọkùnrin máa burú gan-an. Ó fún yàn lóyún ta. Ìyẹn tí wàá bímọ, wọ́n tún wá ṣe ìkómọ. Ìkómọ lásán tún wá ṣe. Ah!
Ẹ ó ti tó, kí ló dé tó fẹ́ rẹrù ẹlẹ́rù tó fẹ́ fa tiẹ̀ lọ́wọ́ báyìí?
Ọmọ mi, ọ̀rọ̀ yẹn máa ká mi lára ni. Ó ká mi lára ni.
Ọmọ mi ni mò ń bá sọ̀rọ̀.
Màámi, mo ti make up mind mi, bó ṣe wà yẹn court láti máa pàdé.
Kóòtù ni.
Àwọn tó máa ń sọ pé ọkùnrin báyìí èjìká ni kéèyàn gbé sí kó má gbé sórí, pé tó bá ti ṣòṣù bá ra yẹ̀ sílẹ̀ tó tọ́nà sọ o, mo ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń sọ ni, court báyìí láti máa lọ pàdé.
Bẹ́ẹ̀ni. Òótọ́ ni o, kóòtù ni mọ́mí o.
Kóòtù báwo? Kóòtù. Mi ìfẹ́ gbọ́rọ̀ kóòtù.
Mọ́mí, ẹ wò, ṣẹ̀rí kóòtù yẹn gangan la máa lọ. Mo fẹ́ kó bá wa kán dá sí ẹ̀rí àfún fọ́pọ̀ ẹ̀ gidi. Àwọn ọkùnrin tẹ́ pé olójú kò mú ọ̀rẹ́ tẹ́ pé kó máa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ náà? Èwo ni gbàràn mi dẹlẹ́rù tiẹ̀? Tájídé tó fẹ́ dọ́kọ ẹni, kí ni wàhálà tiẹ̀? Ṣó máa máa wá lọ? Bóyá kò máa lọ kí n fi ráyè bọ́mọ mi sọ̀rọ̀ tán.
Mọ́mí, ó ń ká mi lára ni.
Èmi mi ò mọ gbàràn mi dẹlẹ́rù tájídé tó ń dọ́kọ ẹni báyìí bíi tiẹ̀ yìí. Kí ló lè tó yẹn? Ṣé bọ́ọ̀lù ẹ lẹ pera yín? Mo fi ilé ayé hùn ẹ́ pé báyìí lèèyàn ṣe ń lò gbèsè ayé ò takú. Ẹran kí là jẹ rí? Ẹjọ́ kí là rí rí láyé yìí? Ọkọ ẹ̀ ṣe mistake tí ò tó nǹkan kan, kí ni ò ṣẹlẹ̀ rí nínú ilé ayé Tadé yìí? Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ó dẹ̀ takú onírárá àforí àfọrùn ìwé ẹ ó ti parí. Ṣé bí wọ́n dẹ̀ ti kó 30 million five kìíní kan lé ẹ lọ́wọ́? Ẹ máa mú mi sí ìyẹn náà, ìyẹn náà tó ẹ ṣe ilé ayé àbí? Ṣùgbọ́n kó tó mọ̀ wípé owó tó fetí gbọ́ tó fojú rí yẹn kó tó ṣẹ́jú pẹ́, gbogbo ohun tó bá fẹ́ ṣe ó tán nìyẹn. Àbọ̀ mọ̀ pé ohun tó máa ṣe pọ̀, ohun tó máa ṣe pọ̀, ohun tó máa ṣe pọ̀. Mélòó lowó tá à ń wí lásìkò tá a wà yìí? Owó tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan òun ló ń fi ló jọ ẹ́ lójú. Ẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló wá ń báwọ̀ sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń kọ́ ẹ bó ṣe máa ṣe, bó ṣe máa lògbé sí ayé ẹ̀. Yàtọ̀ sẹ́mi tí mo bí ẹ, ọ̀rọ̀ tèmi ò ta. Àbí ìgbà tèmi ò lówó tó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló lówó, àwọn ló jẹ́ kó gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Owó wo náà ni wọ́n lówó lọ́wọ́? In fact, ẹ lè believe pé nínú owó tó mo gbà, iṣẹ́ náà tún fẹ́ gba commission tí wọ́n níbẹ̀, ṣe ni mi mọ̀ pé commission náà fẹ́ gbà lọ́wọ́ mi náà ṣe tì mí.
Àwọn máa gbà á, ṣé wọ́n ṣiṣẹ́ tiwọn náà ni? Iṣẹ́ làwọn náà ṣe, iṣẹ́ káyé èèyàn bàjẹ́, iṣẹ́ náà ni wọ́n á gbà á lọ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Èmi ò ṣáà béèrè ẹ̀tọ́ torí èmi ọ̀rọ̀ tèmi ò ta, èmi ò béèrè ẹ̀tọ́, èmi ò tiẹ̀ fẹ́ nǹkan kan ní owó tó kó dání. Kó lọ yanjú ara ẹ̀, kó máa yanjú ara ẹ̀, torí kò lè dọjú alẹ́ tán kó máa sọ wípé ìyá yìí ó dẹ̀ ṣe báyìí. Èmi kọ́, torí mo mọ̀ pé ńgbà tó bá yá gbogbo ohun tó lè àwọn ọmọ tó ń wò yẹn, bàbá ọmọ ló lọ́mọ ńgbò bá yá, òkú òkú lè kú rè, bàbá ọmọ ló lọ́mọ ńgbò bá yá. Tí bàbá bá lóun fẹ́ gbọmọ, ṣé o máa ní kó má gbọmọ ẹ̀ ni? Obìnrin kọ́ ló lọ́mọ, bàbá ló lọ́mọ, ó máa gbà ń kún ẹ. Ọlọ́run má jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe ẹ̀ ṣe. Ọmọbìnrin náà kọ́ ló sọ pé padà rálé, òun ló kówó ló kówó náà kówó tiẹ̀, wọ́n pín tiẹ̀ fún ẹ báyìí. Àwọn ló gbèsè ayé wọn ní dáadáa ni. Nígbà tí ìwọ bá máa fi mọ̀ wípé òun tó ṣe ó kù díẹ̀ káàtó, ó di ọjọ́ alẹ́ kọ́lọ́mbrẹ́là tó mọ̀ pẹ̀lú lòun rú.
Gbígbà bá ń gbà ní ká mọ̀ rọ́jú. Ìmúníkà inú jìn, ìmúníkà kò jẹ́ agbóòrùn àṣebí. All the love, everything I show to you. I can't just believe you can't do this to me. Yeah. The love I showed to you without care.
I will forget everything. Àjẹgbodò ni wọ́n wá ní kúrà, irọ́ ni wọ́n pa, wọn ò fẹ́ ní fẹ́rẹ̀. Ìtúká, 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 divorce, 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 ìtúká, ìtúká, divorce, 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 ìtúká, ìtúká. Ìyàwó agbẹ́mọ́jà òsì, àjàmọ́ parí lọ́lọ́run ò fẹ́. Rántí, this is not how we started. Ah, rántí, kò ń ṣọba ìbẹ̀rẹ̀ lèyí o. Divorce, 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 ìtúká, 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 divorce, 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 ìtúká, ìtúká, divorce, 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 ìtúká, ìtúká, ìtúká.